I don't want any fuck up. Ọ̀rẹ́ wa ti ń bọ̀, ọjọ́ ti pẹ́ ló jẹ́ kí n fẹ́ ṣe léyìí. Tá a bá ń sọ̀rọ̀ lórí ọ̀rẹ́, a lè jáde fi mílíọ̀nù sí rí o. Ọ̀rọ̀ business mi ò joke pẹ̀lú ẹ o. Ààyè àbáṣepọ̀, ọ̀yájọ́yá, orí ìjórí, wọn ń dúpẹ́ mọ́tò pọ̀. Tó o bá ti bẹ̀rẹ̀, jẹ́ ká fèsì business kó má sí fuck up. Owó mi ò lè rà kí n gbà o.
Ẹ, ọ̀rẹ́ mi, a ti ń jọ bá bọ̀ náà jìn. Ó dẹ̀ yẹ kó ọmọ rú wa mi. Mi lè disappoint ẹ.
No correct.
Sá ṣèrànlọ́wọ́ yẹn fún mi.
Ẹ awífúnni kó tó dání sá, àgbà ìjàkadì ni. Ah, wine wà nílé, ṣé wọ́n ló béèrè yúgọ̀tì ni?
Ẹ ọ̀rẹ́, èmi náà mo béèrè fún ohun tó mú wá.
Ah, ìwọ náà ti o ti mẹ́nu ẹ nìyẹn o. My choice mi nìyẹn. Well, no problem.
Sir, oúnjẹ yẹn ti ready, ṣé kí n set dining?
Tí ó dọ̀nà torí mi rò pé ọ̀rẹ́ mi jẹ́ kó sì jẹ́ kó fi léyìí ṣe freshen up náà.
Nígbà wo ló tún gbọ́ ọmọ yìí?
Ah, ó mà ti lọ bí ó tó ìmọ̀ tó ti débí nìyẹn o. Ọmọ dáadáa ni ọmọ tó yẹn, ó dàbí kó padà sí school ni.
Ọ̀rẹ́ mi, fún mi lọ́mọ yìí jẹ́ máa fẹ́.
Ah, ah. Ara sọ mi náà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Màá bẹ́ẹ̀ yanjú ẹ, màá pè fún ẹ, wàá máa bá yẹn lọ. Màá gbé business mi fẹ́ni tó serious, tóbìnrin ọ̀jára bá.
Ọ̀rẹ́ mi, èmi náà fi ń jẹ́ wọ̀ ni.
Sọ́dọ̀ òótọ́ kó lè dùn mọ́ ẹ délẹ̀.
Ẹ dákun, tó fẹ́ ṣe yẹn ni kó o ṣe fún mi. Torí tọmọ ilé dákun filẹ̀, bówó bá dé obìnrin ọ̀wá àyàn kiri. Ẹ bá mi try rẹ̀.
Ọ̀dẹ̀ ìjẹ́rù máa bá mi láti kówó lẹ́sà. Ṣé wọ́n máa pa pẹ́ẹ́rì àjàṣẹ́ ni tó wá ti mú nǹkan mímọ́ kan sóò lóbìnrin lé ni? Desmond, owó nìyẹn o. Pé sínú ilé fún mi sìn. Immediately tá a bá ti kúrò ní airport tí mo bá ti lọ, kó padà kó wá bá mi lọ gbé owó yẹn sí bank.
Okay, sir.
Ojú mi jojú ẹ, tí ẹ jọ tèmi. Láàárín gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ mi tàbí security, mo trust ẹ most. That is why tí mo fi gbé owó yìí fún ẹ. Má fuck up o.
No problem, sir.
Are you hear me?
I'm listening, sir.
Lọ gbé sínú ilé. Desmond.
Sir.
So realize pé wọ́n nìkan ló mọ̀ nípa owó yìí aside me. Nǹkan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
No problem, sir.
Bí mo ṣe ní kò ṣe owó yẹn ni kò ṣe. Immediately kí n rà láti tí mo bá ti move.
No problem, sir. Can we go, sir?
Okay, ṣé driver ti set?
Yes.
Let's go.
Bí báyìí. Mo fẹ́ get a cigarette. Ó ti yé ẹ.
Kò sí wàhálà. Ah, ó mà ṣe o, àfi sìgá ṣáá, àfi ṣé ni. Ah, ìyá Sílífà àti máa lè sí mi nílé báyìí nísìnyí.
Good day.
Yes, sir.
Good evening. How are you?
Yes, sir.
Give me cigarette.
Which one? White London or Benson?
Give me White London. And bring the pack. Huh?
One pack.
Ó tún jókòó ni.
Ọ̀gá, ẹ kú jókòó.
Kí ni mo lè ṣe fún ẹ?
Bí mo ṣe bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀lù, mo rò pé ẹ fẹ́ ra sìgá ká máa lọ ni. Mo máa rí pé ẹ jókòó pé bóyá ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀. Mo wá wò pé kí n bọ́lẹ̀ kí n wá bá yín pé Ẹ mo tẹ̀lé pé n fi máa lọ lé ní ilé mi jìnnà sí báyìí mọ́.
Kí ló fẹ́?
The street kẹta mo kàn máa gun machine délé ni. Wọ́n ní kí wọ́n ṣàlàyé fún yín, ọ̀gá mi.
Kí ló ń ṣe ẹ́? Eré tí mò ń bẹ́ yìí ti pọ̀ jù gan. Tó bá jẹ́ pé bọ́ọ̀sì wa ló drive, tó lè máa sọ fún bọ́ọ̀sì pé òun lọ rí.
Ẹ má bínú, mo rí i pé ọ̀gá gidi ní í sí mi ni mo ṣe ní pé kí wọ́n bá yín. Ilẹ̀ rẹ̀ ti ń bá ojú ọjọ́ rí pé ó ti ń pajú dé, ilẹ̀ ti ń ṣú. Ìyá Wàsílà dẹ̀ wà ní tòsí bí mo ní pé kí n máa lọ sílé kí n lọ bá ìyá Wàsílà ńlé.
You can go.
Ẹ ṣé ọ̀gá.
Kò sí nǹkan lọ́wọ́ ẹ̀.
Rárá sà. Ẹ ṣé ọ̀gá. Ẹ ṣé o.
Make sure pé o resume sí ọ́fíìsì lọ́jọ́ Monday o. Ọ̀dọ̀ ọ̀gá ni o. Ọ̀dọ̀ ọ̀gá.
Ẹ ṣé o.
You see me?
Yes, sir. Yes, sir.
Ṣé trophy wà? Pẹ̀lú kọ̀. Sisi mi.
Yes, sir.
Ṣé three three yẹn ṣì wà?
Eh, still dey, still dey.
Ẹ máa fún mi lẹ́yọ kan. Ó dà pé kíní yẹn ń dùn gan.
Ah, na so e supposed to be na. Customer, original one na.
I dey try.
One more, abi? Okay, I dey come.
Mommy Marvelous. Good evening, good evening. I'm sorry, I'm sorry. Iṣẹ́ ni now. Ó máa yọjú sí yín. Èyí tó bá ti gba iṣẹ́ ìjọba, nǹkan tó lágbára ló gbà. Yes na, him don go, him don go. And since morning ni. What? Crash? Okay, let me call you back. I will confirm it. I will call you back. I will call you back.
Ọlọ́run máa ń jẹ́ kó jẹ́ òun o, Ọ̀gá Desmond. Ah, á fún mi feedback lọ́la ṣá.
Oh, lady.
Èló lówó?
₦1,000 for everything.
Okay, no problem. Fẹ́ pa mí. Ah! Ah! Ah!
Desmond, níbí ló wà látàárọ̀ tí mo ti ń wá ẹ káàkiri. Ah, ṣé o mọ̀ para mi ti gbẹ̀kọ́ ni?
Fún kí ni?
Ó dẹ̀ kàn fi mí lẹ̀ bẹ́ẹ̀ yẹn láti jọ yìí. Jẹ́ ká sáré ṣe wọ́n round bí báyìí náà.
Àrí ẹgbẹ́ kan. Wo bí ṣe mọ̀ pé ọ̀gá ti travel lónìí?
Ilé ìtìjọ́ ìdílé mi àti ẹ̀.
Wo bí ìfẹ́.
Káṣọ máa gbé súnmọ́ra wa báyìí ló kù. Ọ̀gá ò sí ilé, àwa gangan la ní ilé báyìí.
Wo má jẹ́ kí n tẹ̀. Ọ̀gá ti kú.
Kí ló sọ?
Plane wọn ó ti crash.
Plane crash bíi ti bá o, kò yẹ kó plane crash lọ́wọ́ yìí. Ah, ọ̀gá ò gbọ́dọ̀ kú báyìí, aláàánú mi lọ̀gá o. Tó ṣé ọ̀gá fowó oṣù mi rán ẹ?
Wo fowó oṣù lẹ̀ jàre. Ah, owó oṣù ò ń ṣe problem jàre.
Ah,
Wo gbàgbé o, èèyàn tó kú ti kú. Ah, àwọn nǹkan tó ń gbé mi lẹ́rù sí ni pé gbogbo property wọn sì kò tí ẹ yé èèyàn. Àwọn family wọn London, everybody wà. Tó bá jẹ́ tó oṣù, èmi máa fún ẹ lówó oṣù. Ah, bí a nojú ẹnu. Nǹkan tó wà lẹ́kọ̀ọ́ ní ìyẹn sí o. Owó oṣù, a máa ṣe nǹkan, but mo fẹ́ ránṣẹ́.
ọ̀gá kú. Kò yẹ kó kú báyìí o.
Mo fẹ́ ránṣẹ́. But tó bá dẹ̀ ti dé, a máa ṣeré gan.
Tí wọ́n kọ́kọ́ tiẹ̀ fọ̀rọ̀ jálẹ̀ fọ́nà, àwọn olùburúkú kan tiẹ̀ kọ́kọ́ mú mi báyìí.
Wo bí, ṣé kí n lọ gbéjà fẹ́ lómi ta?
Wo ló tiẹ̀ mọ ibi tó bá wọn gbéjà lọ. Ah, ọ̀gá kú.
Mo fẹ́ rán Ṣàngótẹ̀dó.
Ṣàngótẹ̀dó bíi ti báwo?
Mo fẹ́ lọ bá mi ra nǹkan wá ń bẹ̀ ni.
Ṣàngótẹ̀dó jìnnà náà, báwo ló ṣe máa rán mi Ṣàngótẹ̀dó?
Wo fi yẹn lẹ̀ jàre, gbà wípé ibi kan jìnnà, kò sí ibi tó lè lọ. Ah,
Ẹ kí ni kí n lọ ṣe ń bẹ̀?
Magic element. Ó ti yẹ. Wá, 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 wá bí lọ bọ́ kí ni. Bó ṣe fẹ́ lọ lélẹ̀ ni. You like, just listen. Má jẹ́ kí anybody rí kankan lójú ẹ o.
Ó ti yé mi.
Ó ti yẹ ń sìn. Wo bí ó yá rẹ̀ rẹ̀. Ya wá ń bí. Kan wá. Wá ń bí.
Ikú ọ̀gá yóò dáa.
Wá ń bí now. Má jẹ́ kí anybody rí kankan lójú ẹ. Oya, go inside. Oh. Hmm?
Ẹ ṣé mà. Mo ti gbọ́, tó bá sì dọ̀la, mọ àwọn ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ṣé ti ń gbọ́.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé ti. Ó dàbọ̀.
How are you?
Fine, sir. Yeah, sir.
Ẹ ǹjọ́ ọ̀gá ẹ̀ ńkọ́?
Wọ́n wà ní ọ́fíìsì, sir.
Oh, ojú yẹn dán gan.
Ọlá Ọlọ́run ni, sir.
Ẹ àbáwọn. Ṣé òun nìkan ló wà bẹ́ẹ̀?
Nobody, sir.
Okay, tí n bá ti ń bọ̀ máa yọjú sí ẹ.
Okay, sir.
Okay, ó ti yẹ.
Yes, sir.
Okay.
But kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé o mọ̀ pé òun frustrate life mi?
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀?
Àwa mélòó la wà ń bí?
Kí ni mo tún ṣe fún ẹ sí?
Kí ni o ṣe? Jọ, kí ni time lórí fóònù?
After 12.
Time wo lo wọlé?
Kí ló ṣẹlẹ̀?
Jọ, tó bá fẹ́ kí inú ilé ìgbóná máa méjèèjì lára lálẹ́. Tí bá yẹn ń béèrè question lọ́wọ́ ẹ̀, kò máa dá mi lóhùn peacefully. Time wo lo wọlé?
Èmi ti mọ̀ pé ìwọ lọkọ, èmi nìyàwó. Time wo ni mo lè wọlé?
Nǹkan tí mo bí ẹ kọ́ nìyẹn. Time wo lo wọlé?
11.
Time wo lo jáde?
7.
Okay, fine. Gbọ́ nǹkan tó ń sọ ń sìn. Bó ṣe gbọ́ ọ̀gá ẹ̀ ṣáà ti kú.
Ó yẹ kó yẹ pé government workers ni mí.
Ah ah. Ìgbà tó wá jẹ́ government worker yẹn wá ní pé kó máa wọlé lóru. Tí nǹkan kan bá ṣe ń sìn, èmi kọ́ làwọn family ẹ̀ máa máa béèrè ẹ lọ́wọ́ mi.
Ó ga ọ̀gá o. But Baby, ó yẹ kó understand pé iṣẹ́ tí mò ń ṣe, wọ́n ní ká lọ fún operation, wọ́n ní ká ṣe this, wọ́n ní ká ṣe that. Please now, why are you doing this to me?
Hey, no, seriously, òun annoy me big time.
Okay, I'm sorry o.
Oga, sorry for yourself. Má bẹ̀ mí, sorry for yourself. 'Cause tóṣù bá parí náà sìn, àmọ́ kókó, àmọ́ what's up, owó dà, owó dà, kò sówó. Tó bá ti ń ṣe nǹkan, àmọ́ nǹkan tó ń ṣe kíní lé lórí. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ń sìn, tóṣù bá parí tó yẹ pé wọ́n máa change bag, wọ́n máa change wardrobe, wọ́n máa lọ Dubai fún vacation and all that. Ìwọ ń sìn, àmọ́ anything. Ó dẹ̀ ń lọ, ó ń lọ látàárọ̀, ó ń dé lóru. Ah, ọ̀gá, bóyá kó wá nǹkan míì ṣe sọ́rọ̀ rẹ̀, wáṣẹ́ kún iṣẹ́ ọwọ́ ẹ̀, 'cause I don't really understand.
Do need all this now. Okay, you know what? I'm promising you now. Anything you want, I will do it for you. Mm? Just give me 3 months. Please. You know I love you.
3 months.
Yeah, now. Ṣé kí n má para mi ni?
3 months.
Yes, now.
Possible.
Àṣetúrẹ́ ló ṣe wá ń ṣe kí ni, kí ló ń ṣe ẹ́?
Wo fílẹ̀.
Kí ni nǹkan náà? My baby boo boo boo.
Please.
Ah, hallelujah.
Hallelujah, sir.
Ẹ ṣeré, ẹ jẹ́ kí n sáré gbà yín nímọ̀ràn kan.
Okay, sir.
Ṣeré, lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń jẹ́ pé kò kí ń ṣe ogun ayé ni àwọn nǹkan míì tó bá ń ṣe wá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì wà àìkíyèsára wa máa ń fà á.
Bẹ́ẹ̀ni.
Ṣeré, irú ẹ̀yin tí ẹ mọ̀ pé ọkọ yín like nǹkan báyìí, tí ẹ dẹ̀ mọ̀ pé wọ́n travel, kán tó dé, irú àwọn nǹkan tó like yẹn, ẹ pèsè ẹ̀ sílẹ̀ láti fa ojú wọn mọ́ra.
Okay, sir.
Tí ẹ bá mọ̀ pé bóyá ọkọ yín like kó máa jẹ iyán, ẹ̀yin ẹ gúnyán lẹ́dẹ̀ẹ́ wọn.
Okay.
Ẹ bá wọn ro ẹ̀fọ́ sí, ẹ fi bọ̀kọ̀tọ̀ sí, ẹ sè ẹja àrọ̀ sí, gbogbo nǹkan tó ọkọ yín bá fẹ́ràn láti jẹ. Bó ṣe ń wọlé, ẹ fi welcome wọn pẹ̀lú ọ̀yàyà àti ìkúnlẹ̀. Ẹ rí i pé next time tó bá travel, ọkàn wọn á máa wà nílé. But tí ẹ bá ti dé, tẹ́ ti gbéjà kọkọ̀ wọn lójú, ẹ tó ti dé, irú ọkùnrin bẹ́ẹ̀ náà, ọkàn ẹ̀ á máa fẹ́ ṣe síta ju ilé lọ.
Òótọ́ lẹ sọ, olùṣọ́. Irú tó bá ń bọ̀ yẹn tí mo bá fi panla àti ìgbín sírú ẹ̀fọ́ rírò àti iyán tẹ́lẹ̀ kí n máa gún fún wọn yẹn, ṣé kò sí wàhálà?
Ẹ wo, ṣé rí nǹkan tí ọkọ yẹn bá jẹ ní kẹ́ ẹ sè fún wọn.
Okay, sir.
Tí ó bá jẹ́ pé bóyá wọ́n ní ìtọ́ni láti máa jẹ kankan, kò sí nǹkan tó ní kẹ́ máa ṣe nǹkan yẹn fún wọn.
Okay. Okay.
Christian ilé yín náà, Olújọ mímọ́ ní fi yín sílẹ̀.
Àmín Ọlọ́run. Ẹ ṣé olùṣọ́, yẹn kéré nínú tó Ọlọ́run lè ṣe. Olùṣọ́, mo wá láti wá fi ìmoore hàn lénìí ni.
Hallelujah.
Ṣé rí, mo ti ń rìn káàkiri gbogbo ìjọ o. Ṣùgbọ́n nígbà tí mo dé ìjọ yín yìí, Ọlọ́run yà mí lẹ́nu. In fact, Ọlọ́run gba owó yín ṣiṣẹ́ ìyanu. Mo wá ní last week tí ẹ bá rántí, mo wá fún problem kan lórí iṣẹ́ mi. Ṣé rí, nígbà tí ẹ ṣe àdúrà yẹn fún mi tó tó máa di ijọ́ kejì. In fact, ẹ lè believe. Contract tí mo ti ń lé lọ́jọ́ tó ti pẹ́, wọ́n sign ẹ̀ fún mi ní straight.
Hallelujah. Hallelujah.
Ṣé rí, ní èní yìí mo wá wá láti wá fi ìmoore hàn. Tí ẹ bá bọ́ síta ń sìn, ẹ máa rí àwọn kápẹ́ńtà mi níta. Wọ́n ti wá láti wá kan ilé Ọlọ́run yìí. Nítorí ẹ̀jẹ̀ tí mo bá Ọlọ́run dá nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe fún mi, so mo ti wá mú ẹ̀jẹ̀ mi ṣe.
Hallelujah.
Hallelujah.
Jésù ṣeun.
Ọpẹ́ ni f'Ọlọ́run.
Olúwa ṣeun. Ṣé rí nǹkan tí a máa ń sọ ni. Wọ́n máa ní tí èèyàn bá jẹ́jẹ́ ní kọ̀kọ̀, tí Ọlọ́run bá wá fi oore ọ̀fẹ́ fún láti sọ ní gbangba, irú èèyàn bẹ́ẹ̀ á rí mi gbà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ń dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run ṣe pàwọ̀ sí mi.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá sọ́nà, pàwọ̀ ò ní mọ̀.
Òótọ́ lẹ sọ.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run fi sí yín lọ́kàn láti ṣe nǹkan yìí nílé òun, ẹ ò sì kọ̀. Ẹ mú májẹ̀mú yín ṣẹ níwájú Olúwa. Torí pé ẹ wá jẹ́ ẹ̀jẹ́, ẹ sì mú ṣẹ. Olúwa mímọ́ ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Jẹ́ ká máa gbàdúrà.
Ẹ wo, ẹ wo, ẹ kó lórí ọ. Kí ló ṣe?
Ẹ take it easy, sir.
Ẹ sọ pé mo gbowó.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé rí kan tó máa ń dùn mí nìyẹn o?
Bẹ́ẹ̀ni, sir.
Pé mo gba owó, báwo mo ṣe máa gbowó? Ṣé mo fù ni?
Ẹ mọ̀ pé a kì í ṣe àjòjì síra wa. Ẹ ti gba owó o. Ẹ ti gba owó. In fact, signature yín wà ní ọ̀dọ̀ wa báyìí.
Ẹ kó ń bẹ́ẹ̀, mo gbowó báwo? Ẹ wo, ẹ má jẹ́ ká ẹ mọ̀ kankan tẹ́ máa ṣe fún mi. Ẹ mọ̀ kankan tẹ́ máa ṣe fún mi.
Okay, sir.
Tẹ́ bá yìí pé mo ti gbowó pé kí ni ọ̀rọ̀ nìkan, ìkan tẹ́ máa ṣe fún mi yìí, mo ní the petrol 5 litre.
Kí lẹ fẹ́ fi ẹ ṣe, sir?
Ẹgbẹ́ àti máa padà máa sọ àwọn méjèèjì sí bíbá yìí.
Ah, no, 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 no. Kò tí ì tó gbogbo yẹn, ní sùúrù, ẹ calm down.
Àwọn ojú yẹn lọ, mo fẹ́ fọ́ ní mọ́lẹ̀, mo fẹ́ kú.
No, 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 no. That's your signature here.
Mo fẹ́ kú.
Ẹ wo, sir. Ah, ah. Sherry, ẹ̀yin lẹ sign sí. This is Desmond, Mr.
Desmond kí ni?
Desmond. Ẹ̀yin ni now. You see?
Esther lélẹ̀ náà.
No, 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 no. This is Desmond.
Esther Olúwayẹmisí lélẹ̀.
Rárá, rárá, sir. Signature yín ni, sir. This is your signature.
Esther ni.
Ẹ gbà mí, ẹ rà mí, ṣé mo mọ̀ kan tí mo ń ṣe mọ́ ni?
Please, sir, ẹ má dà mí lọ́pọlọ rú.
Am I blind?
This is your signature.
Manager, láàrin mi àti yín nǹkan kan máa ṣẹlẹ̀ gan o.
Yes, sir. Ah, Ọlọ́run ò ní jẹ́, sir.
Nǹkan máa ṣẹlẹ̀ o.
No, kò tí tó yẹn, sir.
Tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ tán, mi ò mọ ibi tó fẹ́ jáde sí o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Network ló fà á.
Alájà, manager, alájà, manager, nǹkan á ṣẹlẹ̀ láàrin mi àti yín.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes. No, Mr. Desmond, ẹ ní sùúrù.
Yẹn ń jà ẹ̀. Wọn bá tilẹ̀ mi ti ń sọ fún ẹ. Ah, ilé ayé ogun ni wọn á ní ṣogun láyé, ogun láyé. Jẹ́ kí n já ẹ̀tọ́ ogun láyé. Ebi kan tí mi ò ṣiṣẹ́ tó ń ṣe, tí mi ṣe ọ́fíìsà, tí mi ṣe ọlọ́pàá tó ń ṣe, Ọlọ́run kí 100 wá, Ọlọ́run ò ní pé lọ. Wọn ò ní pé lọ. Ẹjọ́ ẹ̀kọ́ ṣẹ́bí sọ wọ́n jẹ lẹ́sẹ̀ ní akọ́ bá mi fi síbí ni kó wá máa ṣe sákùrùkù.
Báwo ni màmá ṣe báyìí?
Wàá mọ̀ wípé mo dẹ̀ mọ̀ pé wọ́n ń gba arọ ní ìdí iṣẹ́ ọlọ́pàá. Wàá mọ bá ibi táyẹ kú sí. Wo, èmi ní bàbá kan jàre tí máa ń dọ́dọ̀ ẹ̀, tí máa ń fara sápamọ́ sí. Ẹ máa pè wọ́n, máa júwe ibẹ̀ fún ẹ. Wàá lọ bẹ̀, Ọlọ́run ọba gbọ́ gbogbo nǹkan tó bá bá dé ẹ̀ báyìí, balance.
Balance. Ah, I know you do. Mo dẹ̀ máa ń trust ẹ. Kò sí orú any problem tó bá déwájú ẹ báyìí, ó máa ń solve.
Ọlọ́run ni ṣe mi. Èmi mọ bí tí máa rìn sí at the right time, ìyẹn ló dáa jù. Wọ́n máa rò pé ọmọ ọdún nǹkan ṣe mí. Ẹ but ìní gbó kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀. Wàá ra kí ni méjì.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Òrírá rírá bẹ́ẹ̀ ni òdòlé òlírá òrìgìjọbi awo òde ọ̀run adíbá fún Èṣùmàrè tó là kanlẹ̀ láti ilẹ̀ lọ dé òfurufú. Arákùnrin,
Bàbá,
yóò yọ
àmì Jésù.
ò bá láwọn míì tí bàbá ké ló tún fẹ́ jẹ́ kó yé mi tó torí rẹ̀ wá, kí ló bá wá gan.
Ẹ wo bàbá, á dá fún yín. Gbogbo wà ń bẹ̀ wà ń bẹ̀ yín kò ní dìbàjẹ́.
Àṣẹ wà,
Bí ẹ ṣe ń ṣe tó ń jẹ́ fún yín, àì máa ṣe mọ́ kò ní tọ́ sí yín bàbá.
àṣẹ wà, àṣẹ wà.
Ọ̀rẹ́ mi gangan ló júwe bíbá ẹ fún mi. Ó ní kò sí ìṣòro téèyàn lè gbé dé bíbá yìí. Lọ́gán téèyàn bá ti wò bí lọ́gán gangan lọ́gán téèyàn bá ti wò bíbá yìí, gbogbo ìṣòro yẹn ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Arákùnrin, wò ó, jẹ́ ń sọ fún ọ, fọwọ́ rẹ kó fi kanlẹ̀ kó fi kàyà rẹ.
Bàbá, mo ti fẹ́ kú. Mo fẹ́ fọ́ ní gbogbo ẹ̀ kí n kú dànù.
Èèwọ̀, èèwọ̀, kò gbọ́dọ̀ kú, kò sí kú lójú rẹ.
Mo ti kú already.
Kí ló ṣe ọ́?
Bàbá, tí n bá bọ́ aṣọ mi, ó máa dàbí kó explode, kó gbogbo ẹ̀ fàya ní sá. Mo ò ṣeré o. Ṣé iná jó mi bàbá, mo fẹ́ kú. Mo fẹ́ fọ́ ní gbogbo ẹ̀ kí n kú dànù.
Èèwọ̀, èèwọ̀, kò gbọ́dọ̀ kú, kò sí kú lójú rẹ.
Mo ti kú already.
Kí ló ṣe ọ́?
Lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń wò mí, agbófinró ni mí. I'm a SARS. Yes, I'm a SARS. Mo dẹ̀ ṣiṣẹ́ fún ìjọba dáadáa. But problem tí mo ní sá ni wípé as a man, ọmọkùnrin, ó ní àwọn iṣẹ́ kan tí mo ṣe. Ó dẹ̀ gba owó. Mo wá lọ save owó yẹn sí bank sá. Kí n lọ báǹkì padà láti lọ gba owó mi. Wọ́n ní mo ti wá gba owó. Wọ́n ní signation mi rèé. Wọ́n ní ah, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ manager. Kò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ah, ó ti wá sú mi. Owó yẹn dẹ̀ pọ̀ sá. Bàbá, ẹ gbà mí. Ẹ dákun, ẹ sọ mí dọmọ. Mo fẹ́ rí owó yẹn, mo fẹ́ gba owó yẹn. Owó yẹn pọ̀ gan sá.
Arákùnrin, jọ, kí ló borúkọ rẹ?
Bàbá, ah, Desmond Awóyẹmí ni.
Desmond Awóyẹmí.
Awóyẹmí.
Wò ó, fọwọ́ rẹ kanlẹ̀ kó fi kàyà.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ kí n fi kanlẹ̀, àtúnṣe ni mo, ẹ wo ẹ filẹ̀ ẹlẹ́jàre bàbá. Ah, ẹ wo ó ti sú mi, mo fẹ́ kú. Ah,
Ọmọdé ní í sí ọ. Wò jẹ́ ń sọ fún ọ, dàǹdàbìrì ló lò fún ọ.
kí lẹ sọ bàbá?
Dàǹdàbìrì ló lò fún ọ.
Dàdàbìrì.
Bẹ́ẹ̀ni, nítorí pé bí dàǹdàbìrì bá lugi àfẹ́ kù ni, àlùpàídà ni wọ́n lò fún ọ.
Ẹ wo bàbá, kí ni nǹkan tí mo fẹ́ ṣe tí gbogbo ẹ máa fi lójú tù, tí màá fi sọ pé owó ẹ̀rẹ́ ò gbà, tí màá dẹ̀ ṣe kan tó wù mí nínú ayé tí mo fẹ́? Owó yẹn pọ̀ mọ́ sá o. Tẹ bá gbọ́ sá, ó tó kíyàn ti ya wèrè o.
Arákùnrin, ọkùnrin mẹ́ta àtàbọ̀ ló ń ké sèmi tó ń tì sínú igbó tí mò ń tira mi sójú ọ̀nà. Èmi ò jẹ́ kọ̀ọ̀kan sẹ́nu wọ̀lọ̀wọ̀lọ̀, èmi ò lọ́sọmọ́dì gbàbọ́ lọ́wọ́ mojo. Wò ó, arákùnrin, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, yóò ná lówó.
Bàbá, tó bá jẹ́ tówó sá, ọlápẹ́ ìmọ̀ mi ni, mo mọ̀ èèyàn, mo mọ Peter Balógun, ó náwó, ó dẹ̀ ti kọ́ bọ́ sí, ó ti kọ́ àwa bó ṣe ń fowó ṣàánú èèyàn. Sá, màá jọ yín lójú gangan gan ni o.
Lẹ́mi náà.
Yes sir, tẹ bá fẹ́ lọ tọ̀, gbogbo ibà yìí, gbogbo ibà yìí, màá sọ di white. Gbogbo ilé àwọn yín white ni. Tẹ bá fẹ́ lọ tọ̀, bàtà white lè máa wọ̀ lọ bí true yín. Ẹ sà, tẹ bá fẹ́ jáde sà, Benz white lè máa gùn jáde sà.
Ó tó wò ó, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Tó bá jẹ́ pé tìyìn wùn ni, ọ̀rọ̀ rẹ ti di ṣíṣe. Wọ́n dúró tí ò débi wípé ìyà ò gbọ́dọ̀ jọ máa wo. Wọ ẹnìkan torí ọ̀gbẹ̀rì dáfánù.
Adífá fún babaláwo kèrèmẹ́sì ọmọ ajími tọ́ba lóòjọ́. Ó ní tó bá jẹ́ pé ti tòun lọ́ba ń darí jọ wí, ó ní kíkú máa pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀. Arákùnrin, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Àmín bàbá.
Lórí gbogbo tó kà lẹ́yìn, kódà bó bá kọ́ lódì àfọlẹ́kọ̀rọ̀ ni.
Bàbá, ẹ fọ́ lẹ́kọ̀ọ́rọ́, ẹ fọ́ ní gbangba.
Èmi ló ń ké sí ọkùnrin mẹ́ta àtààbọ̀, èmi tó ti sínú gbó tí mò ń tira mi sójú ọ̀nà.
Ìyá máa rí báyìí jàre ọ̀rẹ́, kò dáa, kò dáa. Ọlá pé mo mọ̀ pé ìwọ ló lè ṣe ló jẹ́ kí n tún ẹ wà náà. Ó dẹ̀ dẹ́nu mi mẹ́sàn-án mẹ́wàá yìí pé ah, kí n má wọrí o, bàbá yẹn ló lè ṣe, bàbá yẹn ló lè ṣe kinní kan. Mo dọ́dọ̀ ẹ̀, gbogbo kan tí bàbá yẹn mo kówó lẹ̀, and end of the day pàbó báyìí ló já sí, kò ṣiṣẹ́ náà.
Òótọ́ ló ń sọ. Bàbá yẹn máa mú kàn mọ́kàn. Kódà bí mo ìwà tí n bá lálàá tí mo rí kan burúkú tàbí tí mo rò pé à kọ́ bá ní à má jà. Á sọ pé àláyà ara lásán. Ìjọ mi jẹ̀rí kan dídí máa bọ ogún wa dẹ̀ sọ tàrí mi. So wọn tó ń sọ yìí kò yé mi o. Wá ọ̀dàjà pa ẹ̀ tì. Èmi mi ò dúró sójú kan. Bí kó gbogbo ẹyin mi sínú crate kan náà máa ń pín kiri ni. Nítorí tó bá fọ́ màá rí mi jẹ. Ọlọ́run sórí wòlíì Michael. Wòlíì Michael tí mo ń sọ yìí, láti ọjọ́ ti bí wọn, wọn ò gẹrun orí wọn rí, ó gùn dé sàlẹ̀ báyìí. Iṣẹ́ ni o.
Owó yìí mi ò fẹ́ kó lọ, ó lè làwọn ará bíi. Ok, mo promise ẹ, tó padà bọ́ sí i, máa fún ẹ.
Sórí ọ̀dọ̀ wòlíì Michael tí mo ń sọ yìí. Bàbá wòlíì Michael wá ló dà o, bàbá wá ló dà rẹ.
Jẹ́ ká lọ, jẹ́ á lọ.
Ó ní mo ń sọ yẹn. O lè kó àbẹ̀lẹ̀ àdá nígbà kó lè máa jó wọn ẹ lọ́wọ́ báyìí tó máa fi jó tán.
Ṣebí màá rí ṣẹ́gun.
Balance àti ṣẹ́gun.
Ó ti tán. Ó ti tán.
O lè wẹṣẹ́.
Máa wẹ̀.
Ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí. Hallelujah. Hallelujah. Ọmọ ẹ̀mí ó ní ògo, a rí ògo náà tí ó tàn, ìmọ́lẹ̀ náà tàn gidigidi. Ṣùgbọ́n a rí ọmọ ẹ̀mí níbi tí ó ní kọ́kọ́rọ́ sí ilé kan lọ́wọ́. Ṣùgbọ́n kò sí àǹfààní fún ọmọ ẹ̀mí láti débi tí ilé náà wà. Ó dàbí kẹ́ni kó ní kọ́kọ́rọ́ ilé lọ́wọ́ ṣùgbọ́n kò lè wọ ilé náà. Àwa rí ọmọ ẹ̀mí tó ń tiraka, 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 tó ń tiraka láti wọ inú ilé yìí. Ó wá ń fa òun kan, ó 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 wá ń fa, ó ń fa, ó ń fa. Ṣùgbọ́n tí ọmọ ẹ̀mí kí ó bá ṣọ́ra gidigidi tó ń fa yìí lè jábọ́lé ọmọ ẹ̀mí lórí.
Jesus.
Kó bá ṣọ́ra gidigidi, ọmọ ẹ̀mí ó lè fa tí ó lè pa. Kọ́kọ́rọ́ tí ọmọ ẹ̀mí ó ní lọ́wọ́ láti ṣí ilẹ̀kùn. Àwọn ọ̀tá ń fẹ́ gbà lọ́wọ́ ẹni, àwa sọ ẹni di aláàárín ká láàárín kiri. Ọmọ ẹ̀mí ó máa nílò àdúrà gidigidi o. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ẹ̀mí ò ní láti ṣọ́ra gidigidi fún obìnrin o. Mo rí eléyìí mo fẹ́ gún, mo rí tọ̀hún mo fẹ́ mú jẹ, mo rí tíbí mo fẹ́ lá, mo rí tíbí mo fẹ́ fún. Hallelujah. Ọmọ ẹ̀mí ó ní láti ṣọ́ra gidigidi o. Tọmọ ẹ̀mí kó bá ṣọ́ra gidigidi, ọmọ ẹ̀mí ó lè sọ ògo àti ẹ̀mí rẹ̀ nù. Èyí tí ò dára níbẹ̀ ni pé obìnrin ló máa ṣe ọmọ ẹ̀mí lóore, ṣùgbọ́n tí ọmọ ẹ̀mí kó bá ṣọ́ra gbogbo eléyìí tó bá fẹ́ gùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Àlàáfíà. Ẹ ṣé sir. Mo really appreciate.
Olúwa.
Mo really appreciate. Lóòótọ́ ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. But ẹ jẹ́ ká gbé yẹn tì ní àṣebọ̀ bẹ́ẹ̀. Ṣé rí ọ̀rẹ́ mi tó júwe bíbá ẹ̀ fún mi? Pàtàkì kan tó ń ṣe mí gan ni pé mo ṣe business kan. Officer ni mi, I'm a SARS. Iṣẹ́ agbófinró ni mo ń ṣe.
SARS ni?
Bẹ́ẹ̀ ni.
Imú mọ̀ níkà o.
Kí ló dé?
Ẹ̀rùn SARS.
Mo ṣe máa rùn.
Ẹ kàn ń rùn bíi civilian.
Ó máa ń wá bẹ́ẹ̀ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. So business mo wá ṣe yẹn, ojú pọ́n díẹ̀ gan, but Ọlọ́run gbé mi lókè ni. Mo ṣáà tiraka láti lọ save owó yẹn sí bank.
Ìgbà tí màá save owó yẹn sí bank, bank manager tún gbé tí ì dé. Ó ní owó tí mo save àwọn ò rí ní bank pé mo ti wá withdraw ẹ̀. Mo ní ah, nígbà wo kọ́ náà máa ṣàánú wa ní ẹ jọ̀ọ́ daddy, torí ẹ̀ ní mo ṣe wà. Tẹ bá lè bá mi ṣí, tí bá rí owó yẹn gbà sá, because mo ti fẹ́ kú. About to dead ni mo wà. Ẹ bá mi ṣí, màá ìjọ Ọlọ́run máa mọ̀ yín pé ẹ̀mí tèèyàn kan tó ń jẹ́ Desmond, Officer Desmond, SARS Desmond, ológun Desmond.
Hallelujah.
Hallelujah.
Ṣé rí ní inú ìjọ yìí, nǹkan tí ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run ò bá sọ fún wa, a ò kì í sọ. Kódà kó má jẹ́ mi lẹ́bàá, ó jẹ́ kan nínú àwọn wòlíì wa náà ni. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run ò bá sọ, mo ò ní sọ fún yín. Torí ègbé ni fún ẹni tí a fi rán tí kò sọ. Ègbé sì ni fún ẹni tí a kò fi rán ṣùgbọ́n tó ń jíṣẹ́ èké. Ṣé rí nǹkan tí mo kà nínú mẹ́sẹ̀gì tí wọ́n kọ sílẹ̀ fún yín? Ó dàbí kí èèyàn rí kọ́kọ́rọ́ sí ilé ayọ̀, ṣùgbọ́n kí èèyàn má lè dé ibi tí ilé yìí wà láti lọ kọ́kọ́rọ́ yìí wọlé. Èèyàn wá ń gbìyànjú àti fa nǹkan, láti fa nǹkan, ṣùgbọ́n téèyàn ò bá ṣọ́ra, ohun téèyàn ń fà yìí ó lè wó lùyàn lórí kó pààyàn dà.
Jah Michael Jésù. Ẹ̀mí mímọ́.
Ẹ wò ó, ṣe rí ohun tí ẹ nílò láti ṣe kò ń ṣe ohun tó pọ̀. A kún fún àdúrà ni. Alákọ̀ọ́kọ́ náà, nínú ìjọ yìí, a gbàgbọ́ nínú àwẹ̀ àti àdúrà. Ẹ kọ́kọ́ lọ gbààwẹ̀ ọjọ́ 3. Lẹ́yìn àwẹ̀ yìí, ẹ wá padà wá. Àwọn ètò iṣẹ́ ta ní láti ṣe fún yín, á wà nílẹ̀, á ṣe fún yín. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ká tó parí àwọn ètò àdúrà yìí, ọ̀nà á là, ẹ lẹ́rìí, ẹ lè wá jẹ́rìí.
Amen. Amen. Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí, ó sì ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn, kò sì yí padà.
Àmín Jésù. Amen. Amen. Jehovah. Ẹ sà, ẹ understand yín.
Jésù Kristi.
Bó ṣe rí nǹkan tó ń ṣe mí, ẹ lè understand. Àwọn ọjọ́ 3 kéré.
Bẹ́ẹ̀ mi ò understand, Jésù understand.
Okay, we 7 days.
Ẹ wọlé, ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ sà, báwo ni màá ṣe gbà wáyé sà?
Jehovah mímọ́, Jésù mímọ́. A ó gbàdúrà pé Ọlọ́run aláàánú o, ó yá dìde lá ọ̀nà fún Desmond.
Oh yes.
Desmond ọmọ Awóyẹmí.
Oh.
Pé kí Ọlọ́run kí ni kó gba ẹ̀tọ́ ẹ̀ fún.
Oh oh.
Gbogbo ẹ̀tọ́ ẹ̀tọ́ aṣọ́wọ́ anilára.
Oh oh.
Gbogbo ẹ̀tọ́ ẹ̀tọ́ aṣọ́wọ́ alágbára ayé.
Oh oh.
A ò tiẹ̀ fẹ́ mọ bọ́rọ̀ owó ìṣe jẹ́.
Oh yes.
Torí pé ó ti sátọ̀ Ọlọ́run wá nípasẹ̀ tiwa pé kó rí àánú gbà.
Oh yes.
Nǹkan táwa mọ̀ ni pé ibi tó wó ìhá sí, kọ́run ṣe kí ni?
Kó rùn gbọ̀ngbà jáde.
Kó gbà jáde. Àdúrà Jehovah Jésù Kristi kẹ́hìn mọ́.
Jehovah Jésù Kristi Michael mímọ́ alágbára lórí ẹ̀jẹ̀ tọrọ jẹ́ gbàdúrà lórí Michael.
Bàbá tó ní pé ọmọ aláṣẹ ni àwọn kí àwọn akọ́ pàṣẹ fún lórí iṣẹ́ wọ̀nyí. Ìwọ Desmond ọmọ Awóyẹmí tí a ṣe báyìí, ó yà lọ gba ẹ̀tọ́ ẹ̀.
Olúwa o, báwa gbẹ̀tọ́ rẹ̀ fún, báwa gbẹ gbogbo ẹ̀tọ́ rẹ̀ fún.
A ò fẹ́ mọ bówó ṣe jẹ́ o, apá ni.
Ìjẹ́ gbogbo ẹnikẹ́ni tí a bí láti inú obìnrin, yálà wọ́n fi ẹbí ẹni wọ́n bí fúnra rẹ̀ ní o.
Owó ẹ̀ tó wá sí báǹkì, ó yá kó jáde, kó jáde, kó jáde, kó jáde.
Olúwa o, kó jáde, kó jáde, kó jáde.
Jésù Olúwa wa.
Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù.
Wòlíì Òjó, ó tún wá gbà kan, ó gbójú ẹ sókè.
Presence sir. Okay. Ṣé tí ẹ̀ mú mẹ́ lókè yìí?
Ọlọ́run o, lọ́gànjọ́ òru ṣàánú fún wa.
Ọlọ́run o, lọ́gànjọ́ òru yìí, ṣàánú fún wa.
Tó bá ṣàánú fún wa, la fi lè rówó tiwa gbà lọ́wọ́ ẹ̀.
Tó bá ṣàánú fún mi, la fi lè rí owó tiwa gbà lọ́wọ́ Desmond.
Kò yẹ pé kó ṣàánú fún wa.
Mo balance. Kó ṣàánú fún wa.
Tó bá ṣàánú fún wa, làwa lè rówó gbà lọ́wọ́ Desmond.
Tolúwa bá ṣàánú fún wa, làwa lè fi owó wa gbà lọ́wọ́ Desmond.
Ó yá gbójú ẹ sókè.
Olúwa o, Jehovah Jésù Kristi Michael mímọ́, Olúwa, báwa gbẹ̀tọ́ Desmond fún, báwa gbẹ̀tọ́ Desmond fún, báwa gbẹ̀tọ́ Desmond fún, báwa gbẹ̀tọ́ Desmond fún, báwa gbẹ̀tọ́ Desmond.
Gbàdúrà Jehovah Jésù Kristi Michael mímọ́ Ọlọ́run aláàánú ó yá ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Lọ́wọ́ Desmond káwa náà rẹ̀ tọ́ wa gbà.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó yá ṣàánú fún wa. Jésù Olúwa wa. Wòlíì, níbi tí ọ̀rẹ́ dúró yìí, a gbọ́dọ̀ wé ládùúrà.
Present sir. Yes sir.
A gbọ́dọ̀ wé àdúrà wa ní àmùrè. A ó sáré yí ilẹ̀ àánú yìí ká lẹ́ẹ̀méje.
Lóru gànjọ́. Kí ló dé?
A ó fi yí ilẹ̀ àánú yìí po. Eré ni o. Ó yá, ó yá, tó o bá gbẹ̀yìn, òfòríkò gbẹ̀yẹ̀.
Ó máa ń ṣe kan tó máa ń bí mi nínú. Gbogbo nǹkan tí ẹ láyé wìrì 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 ní. Ah, Kò dáa, kò dáa, ó ń ṣe bóyá ń ṣe tẹ́lẹ̀ mọ́. Òní tí mo dúró lé ǹsìn, tó yẹ kí inú ẹ dùn, tó yẹ aṣọ tó yẹ kó wọ̀ ní, gbogbo nǹkan tó yẹ kó wọ̀ kó má ju bẹ́ẹ̀ lọ. Èmi àti ẹnìkan làwọn lé kí n máa rí everything. Kó múnú mi dùn rí, àbí kó máa bú mi. Kó bá mi dáná nìyẹn ò rí náà dá. Fàájì ló ń ṣe. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò dáa.
Oh, àjàjà wa lélẹ̀ ni àní retí gbọ́ràn. Mo mọ̀ pé inú ẹ̀ ń bí mi like big time.
Kí ni mo ṣe fún ẹ sìn?
Gbogbo 3 months, 3 months àti one 4 months ń sìn àrí kókó àrí kankan. Why expect kí inú mi máa dùn? Ọ̀gá, abeg.
Mo ò ṣe fún ẹ. Wọ́n máa sọ pé, "Ah, no kill me, no kill me, gbogbo no kill me, no kill me, I no dey do am for you."
Ìyẹn la máa ṣe. Oníkálukú ní kíni tiẹ̀. Ọ̀tọ̀ nìkan tó ń ṣe mí sí mo dẹ̀ ń sọ fún ẹ, ò dẹ̀ dá mi lóhùn for the past 3 months. Kò fún mi ní nǹkan tí mo fẹ́, ò dáhùn, but tó bá jẹ́ òun nísìn, instantly wàá fẹ́ rí.
Wo, má bínú, my wife. You know I love you. Fọkànbalẹ̀.
Nǹkan tó ti ń sọ látijọ́ yìí nìyẹn, kí n fọkàn balẹ̀. Ok, state ìjọ tó fẹ́ dé gangan gangan, kí ló ṣẹlẹ̀ gan?
Wo, gbàgbé ọjọ́ tó fẹ́ dé, èèyàn tó bá ti mọjọ́ ọ̀la ló mọjọ́ kú. Ah, òfin yẹn lẹ́jàde, tówó yẹn bá wá dé, Ọlọ́run, Ọlọ́run, máa gbé lọ Dubai 4 months, 3 months kí ni wàá lọ lò ń bẹ̀. O mọ̀ kó tí wàá ṣe fún mi sìn. Mo fẹ́ kó wọlé, kó lọ change the bomb short, kó change aṣọ tó kò yẹn náà, kó fún mi ní kinní tí mo like, kó rí mi spark. Ṣé fẹ́ kí n máa wò ta ni? Hello, madam.
Mr. Desmond.
Afternoon, ma.
Yes, sir. Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé lè yọjú sí wa lọ́la? Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni, owó yẹn a detect ẹ̀ pé ó ti padà sọ́dọ̀ wa.
Okay.
Okay, sir. Alright, sir. Mama expect yín.
Màá wá bẹ́ẹ̀ sìn ma. I will be there.
Ẹ ṣé gan ni. Thank you, sir. Alright, sir. Take care. Yes, sir.
All right, okay.
Oh, God.
Mo sọ fún ẹ, I no tell you. I tell you say I go get money. Ah! Owó ti dé. Okay, mo ṣe wà yìí. Mo ní máa gbé lọ dúró pé mo ṣe nìyí. Oya, dá champagne sí mi lórí.
Where the money?
Dá champagne. Jókòó síbẹ̀.
Ẹ ó tó dẹ̀ sọ̀rọ̀, can't you speak out?
Fún yẹn lẹ̀, ìyàwó mi. Ah! Ah! Ẹ sà, tẹ bá ń gbọ́. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ sà, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Yes, sir. Mo kàn wà nínú ilé ni sà, bí fóònù mi ṣe ring nìyẹn. Hello, is the bank manager ni. "Hello, Mr. Desmond, please can you come and see me in my office?" Ah, kí ló ṣẹlẹ̀? Mo rà pé owó yẹn ó ti wọ inú àkáǹtì mi sà.
Hallelujah, hallelujah. Olúwa ṣeun.
Ṣé ó ti ó dàbí ó ti wà bí ó ti wọ gẹ́gẹ́ sà? Àwọn ló ti wọ kí n máa bọ̀ wọ́n pé, ah, Olúwa ṣeun. Bọ̀ kí n tó lọ bẹ̀, mo gbọ́dọ̀ kọ́kọ́ wá sọ fún yín sà. Yes sà, tó bá jẹ́ pé owó yẹn ti wọ bẹ̀ sà, pé mo rí gbogbo ibẹ̀ yẹn máa fọ́, máa tún kọ́ sà. Màá jẹ́ kí ẹ mọ̀ wípé ẹ ṣe èèyàn kan ní oore tí ó mọ oore sà. Yàtọ̀ fún yẹn sà, ẹ máa wá sọ nǹkan tó dùn mí lọ́kàn tí mo lè ṣe fún yín. Tí n bá ṣe fún yín tán sà, màá tún wá ṣe nǹkan mi tẹ́ ẹ jọ̀ọ́, màá tún wá fowó lé. Tẹ̀yin gan expect, nǹkan mi tẹ́ ẹ expect màá ṣe, màá fowó lé sà.
Àkọ́kọ́ náà, hallelujah méje sí Ọlọ́run àwọn ọlọ́run.
Hallelujah, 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 hallelujah.
Ṣé rí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run alágbára ni. Ọlọ́run tó ń dúró ti májẹ̀mú ni. Ọlọ́run tó bí táwa náà bá pẹ́ pẹ̀lú ọkàn kan, á dá wa lóhùn bíi ti gbàanì ni. Ṣé rí ẹ̀rí tẹ́ mú wáyé lórúkọ Jésù, ẹ̀yin náà ní dáwọ́ dúró.
Amen.
Ṣé rí, kò sí nǹkan tí ẹ fẹ́ fún èmi tó kéré tàbí tó pọ̀ jù. Ṣùgbọ́n Bíbélì wípé tètè kọ́kọ́ ṣe tèmi náà. Ṣé rí inú ìjọ yìí, aláwọn ìdojúkọ kọ̀ọ̀kan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan. Sunday school wà nìyẹn. A fẹ́ gbé sókè, a fẹ́ ṣe foundation ẹ̀ sókè. Àwọn èèyàn tó wà ní ìgbélé, tó wà láàbò ní àyíká, wọ́n ní ìdílé tó lè máa sùn. So ilé ààbò wa náà a fẹ́ kọ́. Ṣé rí ìwọ̀nba kí nǹkan t'Ọlọ́run bá fi sí lọ́kàn láti fi ràn ìjọ yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká papọ̀ ká fi kọ́ ti Olúwa náà. Lẹ́yìn yẹn t'Ọlọ́run bá fi nǹkan sí lọ́kàn wá, we can add but alákọ̀ọ́kọ́ náà, iṣẹ́ Olúwa ó ṣe kókó.
Yes sir, ẹ mọ iye ara yín. Lórúkọ Jésù, ẹ dẹ̀ ní mọ iye ara yín báyìí.
Àmín Jésù.
Ilé ààbò, ilé ààbò, Ọlọ́run, Ọlọ́run gbọ́, Ọlọ́run mo fún yín ní oṣù kan, wọ́n máa kọ́ ilé ààbò.
Sunday school, mo fún yín ní oṣù 2, wọ́n máa parí ẹ̀. Hallelujah. Yes, sir. Màá fún yín ní ₦5 million, sir.
5 million fún church?
Ẹ máa mọ̀ wípé èèyàn kan wà tó ń jẹ́ Desmond.
5 million fún ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wọlé fún wa. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́. Kábíyèsí. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìyanu, gbé orúkọ yín ga, yìí lógo.
Ẹ ṣeun bàbá.
Nítorí ìránṣẹ́ ìyá gbé yín ga, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí àwọn wòólì gba ẹ̀yìn wa.
Àmín.
Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan.
Amen.
Torí pé o dùn mí nínú, torí pé o dùn jẹ́ ní ọ̀run kó dùn ọ́ nínú.
Àmín.
Bẹ́ẹ̀ni. Ó yá, lọ mẹ́rin wá.
Amen.
Lọ máyọ̀ wá.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Àṣẹ ti gùn. Kò yí padà.
Amen. Amen.
Jésù Olúwa wa.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Méje! Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ wo, ẹ lọ mẹ́rin wá.
Okay.
Ẹ tí ní kankan.
Ẹ sà, ọjọ́ Monday ní ọ̀la, sorry, ni mo lọ, inú mi ń dùn ni.
Ẹ lọ kẹ́ ẹ lọ mẹ́rin wálé.
Yes, sir. Yes, sir.
Wọlé Òjò.
Present, sir.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Olúwa ti ṣe.
Olùsọ, ẹ mọ̀ kú àlejò.
Wọlé Òjò. Olú ìjọ mímọ́ tó ti dára láàárín wa.
Hallelujah.
Mo máa ń sọ fún yín láìmọye ìgbà pé tí ẹ bá pe Ọlọ́run pẹ̀lú ọkàn kan, tí ẹ pè é pẹ̀lú ọkàn kan délẹ̀délẹ̀, á dá yín lóhùn bíi tìgbàanì. Ẹ mọ Brother Desmond.
Ẹ Mr. Desmond.
Ẹ mọ bí òkè ìṣòro wọn tóbi tó tí wọ́n dé inú ìjọ yìí.
Ah, irú ètò òkè ọ̀dọ́ba sí ó ní.
Olúwa ti dá wọn lóhùn.
Hallelujah.
Ó ti gbé ìṣòro yẹn kúrò lórí ayé wọn.
Olúwa ṣeun.
Ẹ wò sà, wọ́n ti wá ṣèlérí pé àwọn bá kọ́ Sunday school àti ilé ààbò wa.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni, ohun tọ́lọ́run lè ṣe nìyẹn. Kódà wọ́n ṣèlérí pé àwọn máa fún wa ní ₦5 million.
Wọ́n fún ìjọ wa ní 5 million.
Àwọn ọmọ Léfì nìkan ní ₦5 million. Tó dẹ̀ sọ pé tí wọ́n bá lè ṣe bí wọ́n ṣe sọ yẹn, ẹ̀yin fúnra yín ẹ̀ rí ₦1 million. Ó kéré tán.
Irọ́. Ẹ yọ 1 million fún mi. Olùsọ, ẹ̀ka owó ó pé.
Ẹ́, wọn ò tí ì kó fún mi. Wọ́n ṣèlérí, wọ́n jẹ́jẹ́ níwájú Ọlọ́run mẹ́ta lọ́kan tí a kò gbọdọ̀ pè jẹ́ irọ́.
Pé
Wọ́n ní àwọn máa
wà tí wọ́n bá ti wá máa ẹ̀yin náà wà
àwọn rí 1 million
á. Èmi náà wà fún gbogbo ayé mi fún Jésù. 95% láyé mi tí mo fi fún Jésù tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ètò ṣe extra tí bàtó lò láyé Jésù ní ìlú fún.
Hallelujah. Hallelujah. Ẹ wá ṣe kankan níbi tó rẹ̀ dúró báyìí.
Ẹ sà.
A máa láti ṣe àwọn iṣẹ́ àkànṣe kan fún wọn. Ẹ máa lọ sí Abẹ́òkúta. Omi inú àpáta. Ẹ máa lọ gẹ̀tẹ̀ wá.
Ìwé náà pàtà máa lọ Abẹ́òkúta lọ.
Ẹ sáré lọ gẹ̀tẹ̀ sìn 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 sìn. A láti fi ṣe iṣẹ́ àánú kan fún wọn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Nílùú Abẹ́òkúta lọ o.
Ẹ ṣe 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 ṣe.
Ṣé kí n lọ mówó nù dúró?
Kí ló dé?
Sẹ́ńgì tọwọ́ mi ò lè tó ẹ̀ ń ra tíkẹ́ẹ̀tì nígbà tí ẹni sẹ́ kọ́ fast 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 ni.
Ah, mo rán fún yín lówó kan láàárọ̀ tí mo fi rán yín ní mọ́lẹ̀. Mo rán yín ní bí abi 10 packs ẹyọ kan lẹ́ra wá. Ẹ sáré lọ.
5 million, 1 million, 5 million, 1 million.
Bẹ́ẹ̀ni, orin Dáfídì ẹ sọ wípé
Ẹ kú sí Olúwa.
májẹ̀mú lórí ìkọrin Dáfídì. Èmi ò máa kọrin àánú Olúwa láéláé.
Ah, manager, ẹ ṣé. Mo really appreciate yín. Ṣé ọjọ́ tẹ́ kọ́kọ́ mi pé ah, hello Mr. Desmond o. Kò sí owó kan náà àkáǹtì mi gbà àti bí signature mi rẹ̀ kí ni kan ah mo fẹ́ mad. Pé ah, inú ilé gan mi àti ìyàwó mi à ń jà ní mi ò lè sọ̀kọ́ tó ṣẹlẹ̀ tí bá sọ̀kọ́ tó ṣẹlẹ̀, ó lè bá sọ pé 5 litre epo dà kó n fẹ́ sùn bí báyìí dànù. But ṣe rí gbogbo yẹn náà, àdúpọ̀ lọ́wọ́ Ọlọ́run ni. Bọ́n yìí pé hello Mr. Desmond, ẹ̀yin àti rí owó yẹn, àwọn dàbí kẹ́kẹ́ kí lè tẹ máa bọ̀ kò lè dàbí pa àti rí àbí tí n bá débi báyìí àìṣègùn.
Mr. Desmond, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa.
Ah no, mo bínú.
Torí Ọlọ́run, kò ń ṣe fault àwa náà. Later la padà detect pé owó yẹn padà wọnú account wa.
Thank God.
So ẹ má bínú gan. Anytime, any day, àwa ń bí fún yín. So báwo wà ní ṣe fẹ́ gbowó yẹn sí?
Ah, no, àkáǹtì yẹn for now, for now, ẹ máa bá mi freeze ẹ ni.
Kí ló dé tẹ̀ fẹ́ gbà?
Ọ̀tá pọ̀ ní.
Ọ̀tá bíi ti báwo?
Ah, ṣe rí iṣẹ́ SARS táwa ń ṣe, tàbí pé inú fíìmù nìkan mo ti máa wọ gbogbo kíní yẹn pé ọ̀tá o, èyí nìkan o, tàbá ìfọ̀gbọ́dọ̀ mẹ́bọ̀, ó ń ṣẹlẹ̀ rí tó pé mo ṣe business. How much is the business? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé máa ń bó wà bíbá dáadáa? Ọ̀gá mi kó tó kú kọ́ ló máa fún àwọn kẹ́. Ah, ó dẹ̀ di pé kíní kan wọ́n dẹ̀ lè pa ẹ̀mí mi káàkiri lórí kíní, lórí èlò. Ṣùgbọ́n tẹ́ bá freeze ẹ̀, táà rí pé mo náwó yẹn, bóyá wọ́n ń believe pé kí n ra Benz, mo ò ra Benz, wọ́n believe kí n ra Lexus, mo ò ra. Wọ́n máa gba, ah, kò sówó yẹn lọ́wọ́ ẹ̀, pé àmì ò tí ì rí owó business yẹn gbà ní, ẹ understand? But tí n bá ti ready gbà, and hello manager, I need my money.
Okay sir, no problem. Ẹ má worry, anytime, àwa ń bí fún yín.
Ah, ẹ ṣé ma.
God bless you, sir.
Amen. Manager, ẹ máa gbádùn mi o.
No problem.
Ẹ máa gbádùn mi gan ni o.
Thank you, sir.
Ojú yín ti ń dán gan o.
Ọlọ́run ni.
Ah, ẹ jẹ́wọ́.
Inú mi dùn gan. Mo really appreciate. Ìgbà tí mo dọ́dọ̀ máa yẹn báyìí, ó ṣe àwọn iṣẹ́ yẹn fún mi. Inú mi dùn. Bank manager pè mí ni.
Irọ́.
Olówó yẹn ti wà lákàntì padà.
O kó owó kí ni ẹ̀ dání?
Ó jó mi bọ̀. Bó ṣe sọ fún mi yẹn, mo mú mọ́ra.
Àwọn òbí ẹ. Ó lọ kún lóru.
Mo sọ̀sọ̀ sódò.
Bóyá jẹ́ nìyẹn, mo sọ fún ẹ, Wòlíì Michael. Èmi àti wọ́n sọ̀rọ̀ gan, wọ́n pè mí pé kí tí wàá gba nǹkan kan sára. Mo débẹ̀, kódà wọ́n sokọ̀ mọ́ lọ́fẹ̀ẹ́ lù pa. Wọ́n náà wèrè tó ń gbórí ẹ̀ pọ̀ láì pé dè ya rẹ̀. Wọ́n lù.
Wọ́n á nà mí. Ah, tí mo fi ṣe mi rí.
Ẹ ṣe Bọ̀ gbogbo kíní yẹn lọ ara ẹ̀ balẹ̀.
Olúwa ṣe.
So bọ́n ti gẹrun.
Wọ́n ti gẹrun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mi ò gbàgbé ọ̀rẹ́ mi, fọkànbalẹ̀. Tí owó yẹn bá ti pẹ́ tó dìde tán ti pè mí pé yá kí n wá gbà tán tí mo ti gbà máa fún ẹni tí.
No, what are friends for? Àmọ́ kò lè sá lọ. Wòlíì Michael máa pèsè ẹ̀ wọ. Mo tún níbò míì tó mọ̀.
Wàá mú mi débẹ̀.
Ìyá mọ̀ pò.
Hallelujah.
Hallelujah, sir.
Ah, alàgbà, hallelujah.
Alàgbà Desmond.
Bàbá.
Alàgbà Desmond. Sẹ́pẹ̀lẹ́, Olúwa máa ṣàgbára dọ̀tun. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ mọ̀ bá olùṣọ́ nílé.
Ẹ jọ̀ọ́, ibo náà lọ?
Olùṣọ́ rìnrìn àjò.
Ah, wọ́n sọ fún mi, bọ́ mo rò pé wọ́n ti máa dé ni.
Àwọn ò tí ì dé. Tí wọ́n bá lọ tó máa pẹ́ wọn díẹ̀ ni.
Ah, mi dẹ̀ pé wọ́n kí n tó máa bọ̀.
Ẹ ṣé kò sí sá?
Ah, no problem sir, ayọ̀ ni o. Lórí program ọjọ́ yẹn tẹ́ ṣe fún mi ni. So bank manager yẹn ti pè mí pé alert yẹn ti land, pé owó yẹn, wọ́n ti rí owó yẹn. Ah, mo ti rí.
Wọ́n ti rí.
So mo ti wá sọ fún olùṣọ́. So ọ̀nà tí ní kẹ́ gbàdúrà fún mi lọ́jọ́ yẹn. So mo wá wá láti wá fún wọn ní percentage tiwọn. Mo ti rí olùṣọ́.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Bàbá.
Ìyanu lolúwa. Ẹ̀yin mọ̀ ni. Ẹ̀yin mọ̀ ni, ẹ mọ Olúwa, ẹ dólúwa mọ̀. Olùṣọ́ mọ̀ ròyìn yín. Olùṣọ́ ròyìn àwọn nǹkan ńlá, nǹkan ribiribi tẹ́ fẹ́ ṣe fún jọ.
Ọlọ́run ni.
Ní tí olùṣọ́ fi kọjú sí mi tí wọ́n ní, alàgbà, tí arákùnrin Desmond yẹn, ó lóun máa ṣoore ìyanu fún ilé Ọlọ́run tó bá fi lè ṣe é, ń fún yín ní 75,000. Ara mi bù má sọ, wọ́n kọ́kọ́ fẹ́ sọ pé 1 million, wọ́n kàn tó ní 75,000. Máa gbà, ah, 75,000 minus 1 million, that is make 1 centimeter. Ó wà coronicus.
Ṣé rí, mo ti promise olùṣọ́ pé máa tún ilé Olúwa ṣe gan. Mo promise pé gbogbo bíbá ẹ máa tún ṣe, a máa tún kun, a máa tún paint, a máa tún wo tiles ibẹ̀ yẹn lè, because wọ́n ṣe iṣẹ́ yẹn, mo dẹ̀ rí i.
Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, gbogbo iṣẹ́ tó dáhùn yẹn, èmi ni mo ṣe.
But ọjọ́ yẹn, ẹ̀yin ni olùṣọ́ pé àwọn olórí ìjọ, àwọn ní number one pé ẹ lọ gbàdúrà fún Mr. Desmond o.
Bẹ́ẹ̀ni, ah, èmi lolúwa lò ó, èmi lolúwa. Ẹ wo, ẹ jẹ́ kí n pẹ̀lẹ́ rí. Sister Debo.
No, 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 ah, kò need now.
Kẹ́ ẹ lè mọ ní sẹ́rí tí èèyàn bá fẹ́ parọ́ yẹn mọ̀ pé mo forúkọ bo ẹnìkan láṣìírí. Bẹ́ẹ̀ sì ń wo yìí, Olúwa pè mí ni o. Ah, iṣẹ́ alàgbà yìí kì í ṣe pé mo kàwé, Olúwa pè mí ní sẹ́ni. Olúwa ti kọ́kọ́ pè mí tipẹ́tipẹ́tipẹ́, tí ń pe nọ́mbà mi, tí ń pe nọ́mbà mi, tí ń gbé, tí ń sọ not reachable, not reachable, not reachable, tí mi ò tètè gbé.
Ó wá ìtẹ̀jẹ́ kó wà reachable.
Ah, nẹ́tíwọ́ọ̀kì ni, nẹ́tíwọ́ọ̀kì ló fẹ́ lé ọ. Sẹ́ni bí kí ni nẹ́tíwọ́ọ̀kì dórí aago òbí sí báyìí tó Olúwa pè mí báyìí tí mo gbé lẹ́ẹ̀kan náà tó ní Olúwa o, bí mo ṣe ń jíṣẹ́ Olúwa látìgbà náà nìyẹn o. Olúwa kàn gbọ́wọ́ mi ṣiṣẹ́ ìyanu ni o. Ó ń gbọ́wọ́ mi ṣiṣẹ́ ìyanu ni.
Ọ̀rọ̀ òkè, kí lẹ fẹ́ ká ṣe ń sìn?
Ah, ẹ ṣe rí, ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín tún ìwà ara yín ṣe. Iṣẹ́ tí mo ṣe fún yín tó sáré dáhùn yẹn, tó bá ṣe pé olùṣọ́ ló ṣe fún yín, ó máa tó ọdún kan kó tó dáhùn.
Ọdún kan?
Bẹ́ẹ̀ ni, ìgbà tí olùṣọ́ fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́, ìgbín ni wọ́n fi gbà.
Ìgbín?
Ìgbín ni. Ṣé mọ̀ pé ìgbín máa ń fà ni? Ṣùgbọ́n pàtẹ́ mi fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́ mi, àṣà ni mo fi gbà.
Eagle.
Ṣé ìgbín lè bá àṣà? Iṣẹ́ mi máa ń sáré ni, iṣẹ́ mi máa ń fò ni. Ah, ibi tó yẹ kẹ́ ẹ wà kọ́lẹ̀ wà yìí.
Ok.
Bẹ́ẹ̀ ni, iwájú yín ni mò ń wò yìí, ó ti yẹ kẹ́ ẹ di gọ́fúnà.
Ẹ gọ́vnà iwájú orí mi.
Ẹ má nùnú, ẹ má nu gọ́fúnà nù.
Ológun ni mí, ológun ò lè di gọ́vnà.
Ah ah, ọlọ́kadà, ṣé ti gbọ́? Ọlọ́kadà ó máa ń di mínísítà.
Alàgbà, ọ̀rẹ́ mi máa ń sọ fún mi, and ah, Desmond o, iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ ayé ni, tá bá yẹn la máa tàǹkì kó máa wọlé. Mo ní ah, ta ló ń lé mi, ta ni mo gbà tí mi ò léèyàn.
Ah, bẹ́ẹ̀ yóò ṣe wọ́n àwọn ṣe yín ńlẹ́ irú wa ìfi wa tọrọ mi yé yín. Tí ẹ bá ti lè gbà kẹ́yìn dúró báyìí, kémi dúró báyìí, kólúwa dúró báyìí, káwa mẹ́tẹ̀ẹ̀ta jọ máa jọ sọ àsọyé pọ̀. Ó ó iṣẹ́ aláṣà ni màá máa ṣe fún yín. Ẹ má tètè débi tí ire ayọ̀ yín wà. Iṣẹ́ yín máa máa fast. Máa tẹ fọwọ́dù mọ́ lẹ́nu ni. Máa tẹ fọwọ́dù mọ́ kádàrá yín lẹ́nu tó máa tètè débi. Ó máa jump ni, ó máa jump very fast.
Kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Tí èmi rò pé a lè ṣe ni pé àkọ́kọ́ ohun tí ẹ mú wá tẹ́ fẹ́ drop fún olùṣọ́, ṣé ẹ máa fún mi kí n bá yín fún olùṣọ́ ni, àbí ẹ máa divert ẹ̀ sọ́dọ̀ tèmi olùṣọ́ ayára bí àṣà? Wọ́n lè fẹ́ ṣe mẹ́.
Olùṣọ́ ayára bí àṣá, olùṣọ́ afàbí ìgbín.
Ẹ Jésù lolúwa. Jésù lolúwa.
Àṣà, ìgbín, ẹ jẹ́ kí mi bá àṣà lọ.
Ẹ fẹ́ bá àṣà lọ.
Ẹ jẹ́ kí n bá yín lọ.
Ah, Olúwa wà pẹ̀lú yín. Ẹ gbédè, ẹ nà yé yín. Ẹ nítòótọ́ náà, olùṣọ́ làwọn máa fún mi ní 75,000. Kẹ̀dẹ̀ mọ́ wo kọ̀ọ̀kan tó wà nílẹ̀ yìí o. Ọmọ mi méje ló wà ní school. Bẹ́ẹ̀ ni.
Ọmọ méje.
Ah, mo rí ìdádúró ni, ó ti yẹ ń bí jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ ẹ̀ bá rí ìdádúró ńkọ́?
Mo rí ìdádúró ni. Mo fẹ́ kí ìjọ kún ni. Tẹ́ǹpé tí ẹ̀ bá ń bímọ lémọ, ìjọ máa kún. Ìdámẹ́wàá máa máa wọlé.
Ṣé ẹ rí, tó bá di Friday yẹn, màá kọ check yẹn fún yín. Tó bá di ọjọ́ Monday, ẹ lọ báńkì, ẹ lọ gbowó. Inú yín á dùn gan-an.
Ah, ẹ̀yin ti fún o. Ìtẹ̀yìn ọkàn ṣe fún mi ni pé ẹ ra ọṣẹ Lux mẹ́ta wá.
Mẹ́ta?
Bẹ́ẹ̀ ni.
Mo lè gẹ̀ẹ́tì ẹ̀.
Ṣètò àìkú olùsọ ni. Ó Lux ẹyọ kan wọn ò ní kẹ́ra wá. Ọdún kan ló máa tó kẹ́ tó débi tẹ̀ lọ.
Ìyẹn ò dáa.
Ṣùgbọ́n tẹ́ bá ra Lux mẹ́ta wá, ìṣẹ́jú 3 péré ló ti dé. Jésù ló pè mí. Mi ò dáadáa jẹ́. Kọ́ ló ń gbọ́, mi ò dáadáa jẹ́. Ah! Tẹ́ bá ti wá ń bọ̀ níjọ́ tẹ́ sọ yẹn, tẹ́ bá ti débẹ̀ yẹn, ẹ̀yin ẹ̀ kàn sí hallelujah sá o.
Hallelujah o.
Èmi jáde ni.
Kí n kàn sọ pé hallelujah.
Èmi jáde sí yín ni.
Hallelujah gangan.
Èmi jáde sí yín ni. Ẹ má bínú ẹ̀yin alàgbà. Ṣe rí ọ̀rọ̀ tó bá yẹ ká sọ níta, a gbọ́dọ̀ sọ nínú ilé. Ẹ wá má jẹ́ kó yà yín lẹ́nu pé mo pe ìyá àjọ o. Ṣe rí tí bá ti pẹ́ lára ọṣẹ, ó ti dọ̀sẹ̀.
Á dọ̀sẹ̀ ni.
Olúwa ló darí mi. Mr and Mrs Alárùn, ẹ pẹ̀lẹ́, kú sí Olúwa.
Àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́. Alàgbà Sẹ̀san, ẹ ṣe rí ìdí tí mo ṣe pè yín. Ẹ jọ, ǹjẹ́ ẹ mọ arákùnrin gíga tó máa ń wá sí inú ìjọ Olúwa ń bí? Desmond.
Mr. Desmond, ọ ah ah, àmọ́.
Dáadáa.
Arákùnrin tó máa ń wá bí yẹn.
Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí mo fẹ́ fi tayọ̀tayọ̀ sọ fún yín wípé ọmọkùnrin ó ti fún olùṣọ́ ní owó tó tó àbàtẹ̀ ₦15 million. Ah, bẹ́ẹ̀ni.
Ẹ wo bíi gbogbo nǹkan mọ gbà ìgbà yọ bàyà rẹ ẹ dákun. Tó bá jẹ́ pé eré ni, ẹ já wa owó ẹ̀ balẹ̀ o. Kọ̀dọ̀ ẹ má jà mọ́ bara wa lẹ́ ló kọjá ẹ̀. Wọ́n ṣe fún ọ ní 50 million tí ó nìkan.
Bàbá Bísí, owó yẹn owó àwọn òṣìṣẹ́ Olúwa ni, kò kàn wá náà.
Kò kàn wá bíi ti báwo?
Àwọn ìránṣẹ́ Ọlọ́run ló lówó wọn.
Owó mà là ń sọ.
Ẹ wo Assistant Shepherd, ẹ̀yin àti olùṣọ́lẹ̀jẹ̀ lówó yín, kò kàn wá.
Ìyá Bísí ní ọkàn wa.
Ṣe rí ọ̀rọ̀ tí ìyá Bísí sọ yẹn náà dáa. Ọ̀rọ̀ tí ìyá Bísí sọ dáa.
Ẹ yabi ṣiṣẹ́ rí alàgbà Barrister kọ́ lọ́hún ó forí jì wọ́n. Owó plane yẹn máa ń dáná, owó ètí yẹn bá ná fún wọn lójú agbo, gbogbo àtàlùsẹ̀kẹrẹ, kódà tèmi yé mi àmọ́ ìgbà mẹ́rin àti fi ń tẹ̀lé wọn. Wọ́n jọ máa ń pín wó lẹ́yìn agbo ni. Ebi inú tèmi ṣe rí ni mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ṣé wá rí alàgbà aláràn, mo mọ̀ pé ẹ ò gbà mí gbọ́, ṣùgbọ́n màá fi receipt, màá fi ti ọ̀rọ̀ mi dì, torí mi ní sọ̀rọ̀ kó má ní receipt, kódà ọ̀rọ̀ mi mọ́ ní custom duty. Torí irú ọjọ́ báyìí ni. Tó fi mú olùsọ tí wọ́n fi kọjú sí mi tí wọ́n ní alàgbà Òjó, tí mo ní yes, alàgbà Òjó, mo ní yes kẹ. Wọ́n ní nínú àwọn owó tí alàgbà Desmond tó fún wa, màá fún yín ní ₦1 million ń bẹ̀. Èmi nìkan.
Wọ́n tún sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hallelujah! Hallelujah!
Ìdí nìyẹn tí mo ṣe wá mọ̀ pé tó wò wọn bá tó 15 million, alàgbà ò nípa wọn ò fún mi ní 1 million bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe pè yín. Èmi wò wípé ìgbà tí èmi bá gba ₦1 million tí mo dáná tó dẹ̀ jẹ́ pé gbogbo wa la jọ ń ṣe hallelujah. Kódà ìdí nu tèmi ṣe wá wò wípé gẹ́gẹ́ bí inú mi ṣe mọ́ tí ẹ gbà fún mi, tẹ́yìn ń tẹ̀lé Olúwa lára mi, èmi náà wá wò pé kémi náà máa lo inú mímọ́ pẹ̀lú yín. Ṣé wá rí nínú 1 million yẹn tí olùsọ bá ti fún mi, èmi á yọ ìdá 10 ń bẹ̀, máa fún gbogbo yín nínú 1 million mi.
Ìdá 10 kì í ṣòwò wa, ṣùgbọ́n tẹ́ bá lẹ máa fún wa, ṣe mọ̀ pé àbò lèmi náà wà. Ìgbà tí gbogbo ọ̀nà dẹ̀ rí bákan, bóyá ọ̀nà tọ́lọ́run fẹ́ fi gbé wa àbí ọkọ mi.
Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ má ṣe rí, ẹ má pin, ẹ má yálé yẹlẹyẹlẹ, ó kàn yín torí pé gbogbo wa la jọ ń ṣiṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni, ẹ má ríra yín bí ẹni tó wá sáàbò nìkan. Sẹ́rí téwé bá ti pẹ́ lára ọṣẹ, ó ti dọ́ṣẹ́.
Ti dọ̀ṣẹ́ àmọ́.
Ẹ gbogbo wa la jọ ń ṣiṣẹ́ ìjọ.
Ẹ wo, èmi ní kẹ́ ẹ fi rán sí wọn.
Wọ́n ṣe máa fowó rán ẹ sí àwà.
Ìyá Bísí, díẹ̀ tó nù kún ní nǹkan. Sórí tí àwọn sọ ohun, ọlọ́pàá jẹ́ èèyàn dáadáa ni, Ọlọ́run ló sì pè wọ́n. Ní tí wọ́n bá sì ti fún èmi, títí ẹni. Ní tí wọ́n bá ti fún wọ, tèmi ni. Sórí tá a bá ti mú gbogbo ẹ̀ tá a pọ̀ mọ́ lùbọ́ mọ́ra wọn, yóò di odidi náà ni. Kọ́wọ́ lè mọ́.
Ẹ ṣe alàgbà aláràn, èèyàn bá wọn ẹgbẹ́ kan. Ṣé wá rí ètò mú mi tó jẹ́ alága ọ̀rọ̀ tí mo ṣe pè pàdé yìí ni pé bí ẹ ṣe gbà fún mi, tẹ́yìn gangan mọ̀ pé 75% iṣẹ́ inú ìjọ yìí èmi ni mò ń ṣe é. Olúwa ló sì pè mí, èmi kọ́ ni mo pera mi. Ṣé wá rí Olúwa wá pè mí ní alẹ́ àná mọ́jú. Olúwa lòun fẹ́ ṣe mí lóore.
Ó fẹ́ ṣe
Olúwa lòun fẹ́ kọjú sí mi ṣe lóore.
gbogbo wa ni.
Olúwa fẹ́ sórí oversize fún mi.
Gbogbo wa ni.
Tẹ́ ẹ bá wò gbèsè ayé mi, ẹ rí i pé nínú gíga oversize ni. Aṣọ mi oversize. Ìgbésí ayé mi bí ìgbésí ayé ìbẹ́pẹ yìí ni o. Ṣé mo pé mi ni mo gbèsè àyíká ní Olúwa?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ wò, ẹ wo ọmọ tó lọ fún sáré pé ọmọ oversize ni.
Bẹ́ẹ̀ ni ṣá.
Bó ṣe wà yóò ti ṣe family planning ni o. Ó yẹ kó bímọ jù bá ń lọ. Ẹ̀rí pàwọn ètò pọ̀ gan ọ̀run ti wọ̀ ọ́. Orí oversize tó lè wá fẹ́ ṣe fún mi. Ṣé wàá rí orí oversize yìí? Kó tó tó aago 12 ọ̀sán ọ̀la, orí oversize yìí mo ní láti grab copy mi gbọ̀ngàn.
Àmín, àmín, àmín. Àtẹ gbogbo wa lọ́wọ́.
Ní kété tí orí oversize tó bá ti tẹ̀ mí lọ́wọ́ tán, mo fẹ́ rìnrìn àjò lọ sí òkè ọ̀yà. Mo fẹ́ lọ kọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Olúwa dáadáa síwájú sí i. Mo fẹ́ bọ́ sí level 20, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé level 19 mo wà. Tí mo bá ti wá dé, ó wù mí láti kúrò nínú ìjọ arẹ́nijẹ, ká fi olùṣọ́ sílẹ̀. Olùṣọ́ tó ń gba 15 million tó ń fún èmi second calabash tó ń fún mi ní 1 million. Mo fẹ́ ká kúrò ńbẹ̀, mo fẹ́ ká dá ìjọ tiwa sílẹ̀ kí gbogbo yìí kájọ kọ́ mọ́lù pọ̀ mọ́.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ wo bí o, ẹ wo bí Ọlọ́run Elédùmarè torí yín tó pè yín kò ní sọ pé òun ò pè yín mọ́ o. Ọlọ́run aláàánú tó pe aago yín nígbà tí ẹ̀rọ kan sí tẹ́ẹ̀sì mọ̀gbà tí Ọlọ́run gba nọ́mbà yín, ẹ wà lọ rí ẹ bọ̀ rí, ẹ ní ṣubú lọ́hùn, ẹ ní jáàmù sọ́hùn, ẹ ní jábọ́lẹ̀. Ẹ wò náà mi ṣe ń bọ̀ ló ń wọ̀, ló ń bọ̀.
Ẹ má ti jò.
Ló ń wọ̀.
Ẹ ní sùúrù.
Pátá sẹ́wọ̀ kì í ní sinmi. Ṣé bẹ́ẹ̀ ẹ mọ irú èèyàn tí mo jẹ́? Èmi àti ìyàwó mi, èmi àti Yabisi, ẹ sáà kọ́ ọmọ ẹbí ni wá. Joseph aláàgọ́ méjì, ẹ mọ̀ pé ọmọ onílẹ̀ ni wá. Ọ̀dà èmi náà wá sí surprise fún yín. Àwa náà ra ilẹ̀ ẹlẹ́dẹ̀ yìí 16 acre. Ẹ dákun, ṣé bí àwọn ọmọ tí wọ́n pè ń tọ́kìn?
Tọ́kẹ̀ lọ́nà bá díà.
Àbádí àkẹ́.
Ọ̀nà àbádí àkọ́. Tẹ́ ẹ bá ń bọ̀ láti ọ̀nà àjà, tẹ́ ẹ fi ẹ̀pẹ́ lẹ̀ báyìí, tẹ́ ẹ wá yàsọ apá àlàáfíà yín, tẹ́ ẹ lọ sọ́nà Ìjẹ̀bú Òde mi rádà wà.
Lápá lápá làáfíà.
Ibẹ̀ tọ́kì wá.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wo 16 acres ibẹ̀ làárà lẹ̀ fún yín. Kẹ́ ẹ tó tó dé gan, á ti mọ kan páànù orí ẹ̀ lọ.
Kí la fẹ́ lọ ṣe ń bẹ̀?
Lọ sí nbo.
Ní kí ló ṣe tọ́kì?
Tọ́kì ọ̀dà ni.
Èmi rò bí bóyá ká wálẹ̀ kan láyìíká ń bí ọ̀nà tọ́kì ò dáa fáwọn tó bá fẹ́ wá máa jọ́sìn lọ́dọ̀ wa.
Ẹ wo bí sẹ́yìn pé èmi àti yín láti jọ́ta ti jọ wà nù ìjọ yìí, àwòjọ ara wa rí. Tẹ́ bá ń sọ̀rọ̀ bọ́ọ̀lù sẹ́yìn pé èyí dá sí. Ẹ wo olórí burúkú làwọn onímọ́tò tí ń sọ fún yín pé ọ̀nà yín ọ̀dà kọ́mọ̀ bá sanwó ọlọ́pàá ni. Ọjọ́ tí Dàmọ́lá náà dẹ́rú ẹ̀ wò tí ó yẹ kó ṣètò kọjá sí Ìjẹ̀bú Òde láti bí tí bọ̀kan lọ, bẹ́ẹ̀ ni ẹlẹ́yin ṣe iṣẹ́ wọn torí owó ọlọ́pàá ní Dàmọ́lá òfin fẹ́ gba ọ̀nà ẹbẹ̀ wọn o.
Tó ti da tipẹ́tipẹ́.
Ṣùgbọ́n àǹgbà táwa ti á pè torí mọ́ gbọ́dọ̀ sáwà lẹ́nu tá a ti pè tá a ti bá wí báyìí àtijọ́ náà báyìí, tó bá ti rí ọlọ́pàá kan báyìí kán tiẹ̀ tó dá dúró ni ó ti máa náwó wọn sí báyìí, kì í béèrè sẹ́ńgì á kànáà sí ẹ báyìí ni.
Ká ló bẹ̀ àbí?
Bàbá Bísí.
Ẹ ń dá ó jẹ́
Bàbá Bísí, ọ̀nà yẹn da, ọ̀nà yẹn da dáadáa ni.
Ẹ wá ní ká ló
Kò sẹ́ni tó gbabẹ̀ tí ò sọ pé yes, ìjọba try ń bẹ̀. Kí ló ń sọ? Wọ́n ti túnṣe náà.
Ẹ mọ̀ nǹkan tí a sọ.
Tíjọba ṣe ti súnmọ́ wa báyìí, ìjà máa ń ṣẹlẹ̀ ni.
Ẹ ṣe sùúrù. Sẹ́rí èmi gẹ́gẹ́ bí adarí ìjọ tí a fẹ́ dá sílẹ̀, sẹ́rí màá fi ẹ̀mí sọ́nà, Olúwa á dẹ̀ tọ́ mi tọ́nà. Tó bá ṣe wípé Òṣòdì Òkè náà ni Olúwa fẹ́ ká kọ́ ilé ìjọsìn wa sí, à ní ká wo gbogbo bíríìjì Òṣòdì Òkè ni, à dẹ̀ kọ́ lè jọ síbẹ̀.
Alàgbà báyìí lè máa ń sọ̀rọ̀ báyìí, tó báyìí ní ìyájọ́ máa ń sọ̀rọ̀ kínní kan, ẹ máa ibẹ̀ bá dán wò ẹ̀wọ̀n nìyẹn.
No, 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 a máa sanwó olú ni. Tá bá ti sanwó olú, a máa sanwó olú ni. Very simple.
Ẹ má
Ikọ̀ gbogbo ilẹ̀ Olúwa ni, Olúwa ló ní ilẹ̀.
Ẹ jáde ń tọ́kì.
Wọ́n á sì máa lọ gba nọ́mbà 2 wọlé. A gbọ́dọ̀ kó sóòdì kúrò ń bẹ̀. Ara wọn lolúwa ò lè dá.
Ẹ má bínú jàre.
Ó dà bẹ́ẹ̀.
Ṣe rí àsọjù ọ̀rọ̀ mọ́ mú ní pọ̀lọ́ ní bọ̀dá àwẹ̀ ni. Tínú èèyàn bá sì ti dùn ládùn jù báyìí, kò sí téèyàn ò lè sọ. Inú alàgbà wa ń dùn nínú jẹ́ pé ní wọ́n fi ń dákọ̀ Òṣòdì. Ẹ wò Òṣòdì síbi tí ẹ lè dúró sí. A lè kójọ síbẹ̀ o.
Ẹ ń bẹ̀rù MC olórọrùn jù máa fi ṣe olórí àwọn akọrin ọ̀dọ́ tí wàá fi ṣe nìyẹn.
Ẹ rí ìbínú Kókó Zaria rí.
Kókó Zaria ẹ òun ló máa gbọ́ pa lẹ́nu ọ̀nà lé Olúwa.
Bẹ̀rẹ̀ ìyá nǹkan.
Ẹ jẹ́ kó máa kó dà mẹ́wàá dání. Tá a bá ti fowó sí gbogbo yòókù máa ṣe fún.
Yé.
Ẹja kúkú máa lọ tọ́kìn tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn.
Ẹ tó bá ṣe pé tọ́kẹ̀ náà ni mo fara mọ́, ẹ ṣáà jẹ́ kí n fi ẹ̀mí sọ́nà.
Kò sí wàhálà.
Ẹ máa wá ṣe nǹkan ìyanu kan fún yín. Ní kété tá a bá ti dá ìjọ yẹn sílẹ̀. Tó ti yé yín?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, màá fi yín sí department kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Tó bá ṣe pé mọ́mì Bísí ló máa máa ṣiṣẹ́ ìṣẹ́gun, wọ́n á dúró ńbẹ̀. Gbogbo tán bá rí ńbẹ̀ kàn máa mú. Tó bá ṣe pé ilẹ̀ máa máa ṣiṣẹ́ ìbùkún, ẹ̀yin á dúró ńbẹ̀. Ẹ̀yin á dúró bíi second calabash, bíi second calabash fún mi.
Irọ́ kò, ẹ wò wá, ẹ má máa sọ bẹ́ẹ̀, inú ṣọ́ọ̀ṣì la wà, èwo ni kálábàṣì?
Ẹ rárá, ẹ ìyá Bísí, tí mò ń sọ ni pé igbá kejì calabash.
Ókè.
Ọlọ́wọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún.
Ní calabash.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ṣé wàá rí a kó àwọn òyìnbó wa tájọ mọ̀ sí ìjọ. Mo dẹ̀ fẹ́ káwọn ọmọ sàkùsàkù náà mọ̀ wá. Àwa yí àwọn orin ẹ a máa ṣiṣẹ́ Olúwa lára wọn ni. Àwa yí àwọn orin wa, à yípo ẹ orin táwa máa kọ tí mo mọ̀ pé tá a bá ti kọ́ báyìí tí wọ́n yẹ pé sódì tí ẹ̀ ní chọ́ọ̀chì wa wà ẹ bá ní bàbá gbé ẹ bá ti pé ó ń gbà, ó ń gbà, ẹ̀jẹ̀ Jésù ń gbà lára mi.
Ó ń gbà, ó ń gbà, ẹ̀jẹ̀ Jésù gbà lára mi. Ó ń gbà, ó ń gbà, ẹ̀jẹ̀ Jésù gbà lára mi. Ó ń gbà, ó ń gbà.
Wòlíì Òjó.
Present, sir.
Ẹ kú ìdílé mú. Àmọ́ mo ṣàkíyèsí àwọn nǹkan kan. Léyìí tí mo dé láti ìrìn àjò yìí, mo rí pé gbogbo àwọn iṣẹ́ Olúwa tí a là sílẹ̀ fún yín kó tó di pé mo rìnrìn àjò pátápátá lẹ ò ṣe. Mo rí pé bí mo ṣe fi àyíká àti ilé Olúwa sílẹ̀ sí in charge Ọlọ́run through yín gẹ́gẹ́ bí assistant shepherd, gbogbo ẹ̀ pátápátá lẹ jẹ́ kó mẹ́hẹ̀. Ẹ mọ gbogbo àwọn project tó wà níwájú wa. Ẹ dẹ̀ mọ àwọn ìlànà tá a ní sílẹ̀ láti achieve wọn. Kí ló dé tí ẹ ò ṣe nǹkan kan sí?
Rárá, ṣé rí tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé láti inú oòrùn, àwọn nǹkan kan ò ní tí clear sójú rẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá fura dáadáa sà, olùṣọ́, ṣé rí desk yìí, ó wà báyìí tẹ́lẹ̀ ni. Mo wá wò pé ah, ó yẹ ká ṣèjì àwọn nǹkan kan o, ni mo fi yí báyìí tá fi tún pẹpẹtẹ.
Wòlíì Òjó, Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ nìyẹn. A fẹ́ ṣe gọ́tà tó gba iwájú ilé ìjọsìn kọjá lọ sísàlẹ̀ lọ́hùn. Mo dẹ̀ sọ fún yín, ìgbà báyìí ni kẹ́ ẹ ṣe, ẹ ò ṣe. Kódà small bridge tó wà lókè lọ́hùn yẹn, ó tún ti já. Àwọn ọmọ ọjọ́ ò lè rí ọ̀nà láti gbé mọ́tò wọn wọnú àyíká. Kànga tó wà nílé àánú, mo sọ fún yín kẹ́ ẹ ní kí wọ́n kó. Ẹ dẹ̀ mọ̀ bá ṣe máa ń treat kànga yìí. Ẹ ò ṣe kankan mẹ́. Foundation Sunday school tí mo sọ fún yín pé tí mo bá ti lọ, ẹ ní kí wọ́n upgrade foundation yẹn, ṣé ẹ mọ̀ pé wọn ò fọwọ́ kàn?
Yes, sir.
Wọlé Òjó, Alàgbà Òjó, Assistant Shepherd Òjó.
Yes, sir. Present, sir. Present, sir.
Ẹ jọ̀ọ́, nítorí Jehovah, ibo lẹ kó owó ìjọsìn?
Ah.
Tẹ́ ò bá fẹ́ kí olú ìjọ mímọ́ bínú sí yín, ibo ni ẹ kó owó ìjọsìn?
Alàgbà, ṣé rí ti kànga ilẹ̀ àánú tẹ́ ẹ sọ? Mo wò pé kí á lo omi àánú tó wà nínú rẹ̀ tán pé kó tó di pé a jẹ òun kò. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún pé bá ṣe ń lo omi kànga ní sun sí, mo wá pé ká fi sùúrù sí i, ní la fi ń lò réla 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 pé kó fi gbẹ. Tí kọ́tà sì ni, wọ́n ní ìjọba ló ní kọ́tà pé ọ̀ní wà ìtàtú àti ṣe. Kíni foundation? Engineer ní ká má ṣe foundation nínú òjò, ká jẹ́ ó di inú ẹ̀rùn. Àwọn owó tẹ wá mẹ́nù bà, mo rò pé ká ṣe ní New Year New Revolution, pé bẹ́ẹ̀ ṣe sí ilé káàánú tí ẹ ṣe nǹkan kan tó lè jọ yín lójú. Mo wá kó gbogbo owó ìjọ ni mo fi lọ kó sí fixed deposit.
Ẹ ṣe kí ni?
Mo kó sí fixed deposit.
Ẹ kó owó ìjọ lọ sí account tí yín lọ fix. Kí ló ṣẹlẹ̀ sí account ìjọ? Wọlé Òjó, kí ló dé tí ẹ ò kó owó ìjọ sí àpò ìjọ?
Present, sir. Ah, for ìjọ progress ni.
Treasurer jẹ́ kó máa yé mi pé gbogbo owó tẹ́ ẹ pa ní ẹ̀sìn àárín ọ̀sẹ̀ pátápátá àti ẹ̀sìn wòlíì àti gbogbo ẹ̀sìn tẹ́ ṣe pátápátá, ẹ ò kówó kankan sílẹ̀. Wọ́n jẹ́ kó yé mi pé agídí làwọn fi rí owó Sunday service kan gbà lọ́wọ́ yín pé bẹ́ẹ̀ ṣe ń pọ́n báyìí lẹ́ ń kó dání.
Mo rò pé tá bá
Ṣé ẹ rántí àwọn tí wọ́n hùwà inú Bíbélì? Àwọn tí wọ́n parọ́ fún ìránṣẹ́ Ọlọ́run alààyè, tí wọ́n ta ilẹ̀, ilẹ̀ tí wọ́n ní wọ́n tó ta o, wọ́n yọ kúrò lára owó, wọ́n sì kó èyí tó kù, wọ́n parọ́ fún àwọn ọmọ ẹ̀yìn Kristi. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí wọn?
Mi ò ka Bíbélì débẹ̀.
Mi ò ní fẹ́ sọ̀rọ̀ burúkú sínú ayé yín, ṣùgbọ́n mo fún yín ní just 6 hours kí ẹ fi dá owó ìjọ padà sí àkáǹtì ìjọ.
Mi ò ka Bíbélì débẹ̀. Ah, 6 months federal deposit ni, 6 months ni.
Ẹ wò ó, Olùjọ mímọ́ á bínú sí yín. Hallelujah.
Mo ti gbọ́, ń wá nǹkan ṣe sí.
Mo ti ń pe Brother Desmond láti ìgbà tí mo ti dé. Wọn ò gbé call. Ṣé wọ́n wá àbí wọn wá àbẹ́ tún ti bá wọn jà?
Rí wọn láti ìgbà tẹ́ ẹ ti sí nílé. Èmi tí ẹ rò pé bóyá ńgbà tí olùṣọ́ ò sí nílé, pé bóyá ẹ wá sọ fún wọn pé tó kí wọ́n mọ̀ wá ni. Ìn fojú kan Mr. Desmond báyìí. Àbúrò àlera, ìjọ kan mo rí wọn lójú àlá. Wọ́n fẹ́ fún mi ní kọ́kọ́rọ́ ọkọ̀ báyìí, mo kàn tají ni. Ah, mo ní ogun èṣù rè o.
Ok, ẹ bá mi pe aago Brother Desmond.
Mo rò pé bóyá kí ẹ tún try wọn lọ́dọ̀ yín ni.
Ẹ pè wọ́n lọ́dọ̀ yín.
Ah, alàgbà, kò sí nọ́mbà wọn lọ́wọ́ mi.
Hmm? Wọlé Òjó, ẹ̀yin ò ní nọ́mbà Brother Desmond lórí fóònù yín?
Present, sir. Ṣé rí fóònù mi ó ní fáírọ́ọ̀sì, mo wá format ẹ̀ ní gbogbo àwọn fọ́tò àti àwọn nọ́mbà ní wọ́n fi kúrò ńbẹ̀.
Ẹ gba nọ́mbà wọn. 080 999 666 444.
999 666 444. Ah, àfi bí nọ́mbà wúfà. Ah, hallelujah sir o. Ah, Mr. Desmond.
Kú ọjọ́ mẹ́ta.
Ah, ó di fírífírí. Alàgbà ni wọ́n ní ń pè yín. Ẹ ṣé ẹ ráyè báyìí torí a fẹ́ bá yín sọ̀rọ̀?
Àmọ́ ráyè, ẹ bá mi sọ̀rọ̀ tó bá jẹ́ ìyẹn.
Ẹ̀hẹn, ẹ hold on, ẹ bá alàgbà sọ̀rọ̀. Wọ́n náà free.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan, ẹ olùṣọ́, máa pè yín padà, máa pè yín padà, mo bí sáré wà ní tí mo wà.
Ẹ hello.
Ó dà wá sọ.
Ẹ sọ fún wọn pé mo lálàá sí wọn pé wọ́n fẹ́ fún mi kọ́kọ́rọ́ ọkọ̀ mọ́ kàtàjì ni kí wọ́n wá kí n ládùúrà fún wọn. Owó tán. Ṣé wọ́n láwọn ń bọ̀?
Ẹ máa lọ, màá ránṣẹ́ pé yín. You have 6 hours láti dá owó ìjọ padà sí àkáǹtì ìjọ.
6 months àbí 6 hours? 6 months federal deposit tí mo fi sí.
Tí ẹ bá fẹ́ kí olú ìjọ mímọ́ bínú sí yín,
Máa dá padà, máa ṣe ètò rẹ̀. Kí n má gbàgbé ti ìyá Kíkẹ́. Mo fẹ́ sọ fún yín, wọn ò ṣe bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ mọ́. Wọn ò sì wá nù ìjọ mọ́ láti ìgbà tí ẹ ti lọ. Ọ̀rọ̀ kan ló sì ṣe bí ọ̀rọ̀. Wọ́n kó owó kan wá 4,000. Nígbà wọ́n padà dé ọjọ́ kejì wọ́n ní 5,000 ni. Fúnra mi mo sì ká, mo sì wá gbá, mo ní owó yìí SBT ni, ó ti lẹ́jọ́ nú. Máa ká mọ́ dà mọ́ owó ìjọ ni mo fi lọ fi owó òsìkú sójú fèrèsé lọ́dọ̀ mi nígbà mo lọ lé lópin ọ̀sẹ̀.
Ẹ kó owó ìjọ lọ sílé.
Nígbà tó ṣe pé ó ti wà evidence ni.
Wòlíì, kí ló ṣẹlẹ̀ sí àkáǹtì ìjọ tí ẹ lè kó owó ìjọ síbẹ̀? Mo fún yín ní 6 hours láti dá gbogbo owó ìjọ tó wà lọ́wọ́ yín. Ẹ dá wọn padà. Ẹ má jẹ́ kí Ọlọ́run bínú sí yín o. Bí mo ṣe ń gbọ́ ohùn yẹn ni mò ń bá yín sọ yìí. Ẹ má jẹ́ kí Ọlọ́run bínú sí yín. Mo ní àwọn nǹkan kan tí a máa ṣe nínú ìṣọ́ òru òní. A ó fi ogun promise and fail bú. A ó fi bú fún ìyá Kíkẹ́. A ó fi bú fún ìjọ yìí. Bákan náà, a ó fi ogun tó máa ń wọnú àwọn ọmọ Léfì tó máa ń mú wọn ṣìwà, a ó fi bú fún yín.
Ṣé rí tí ogun promise and fail o, a gbọ́dọ̀ tẹ amádùá dáadáa. Ká gbé ohùn àdúrà sókè káwọn ọmọ ogun náà kún wa lórí ẹ̀. Torí ń ṣẹlẹ̀ gan o. Nígbà tí ẹ̀ sì ń lé àwọn NEPA wá, wọ́n wá ní ká jọ kọ́ parẹ́ ká bí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A sì kọ́ ńjọ́ náà lọ́hùn. Wọ́n sì ṣàdéhùn wọn láwọn ń padà bọ̀ àwọn ń bọ̀ á ṣe. Ẹ jẹ́ mọ̀ pé promise and fail làwọn náà. N ò rí wọn láti ìgbà náà kí wọ́n wá.
Ẹ fẹ́ jí iná ìjọba bypass nílé Olúwa.
Rárá, wọn ò fẹ́ ká gbé wáyà gbanú mítà. Wọ́n fẹ́ ká gbé gba ìsàlẹ̀ tó fi jẹ́ pé kò ní gbára mítà kọjá. Iná tá a bá ń lò kò ní ká tiẹ̀. Àwọn náà fẹ́ máa fi ṣe ara ìtọrẹ àánú.
Ẹ ní láti gba àwẹ̀ ọjọ́ méje láti fi ẹ̀mí èṣù bú.
Ọ̀rọ̀ ọ̀sà tí wọ́n wá sọ fún yín ńkọ́?
Ogun èṣù ni.
Ọ̀sà.
Ayé ò ní mú yín o.
Àmín Jésù.
Ẹ má múra yín.
Àmín Jésù.
Ẹ má lọ.
Àti ọ̀sà náà.
Tẹ́ ẹ bá dùn wò, èmi ni màá pe ọlọ́pàá àtẹ̀yìn àti ẹni tó bá bá yín ṣe é ni màá fọlọ́pàá gbé yín.
Ó ti di abandon project. Ó ti di abandon project.
Ẹ jẹ́ ká gbà pé ẹ̀mí mímọ́ ti kún wa àti pé méje.
Àmín Jésù. Àmín Jésù.
Já ìran ìjà Olúwa ọba olùṣègùn wá ṣẹ́gun ọ̀tá fún jọjá ìra ìjà wá gbèjọ rẹ sókè pẹ̀lú hallelujah. Já ìra ìjà Olúwa ọba olùṣègùn wá ṣẹ́gun ọ̀tá fún jọjá ìra ìjà wá gbèjọ rẹ sókè pẹ̀lú hallelujah. A ó gbóhùn àdúrà sókè, a ó sọ fún Ọlọ́run gbogbo ogun tó fẹ́ dìde sí ìjọ yìí tí ò jẹ́ kí ìjọ yìí kó rí ìtẹ̀síwájú, ogun tó ń fa promise and faith fún àwọn ọmọ ìjọ yìí, kò yẹ yín, ogun tó ń fa promise and faith fún ìjọ yìí. Ẹ jẹ́ kí n ṣe kọ́kọ́ fún yín. Àwọn tí wọ́n jẹ́ olóore ìjọ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí sá sẹ́yìn. Àwọn tí wọ́n jẹ́ olóore èmi àti ẹ̀yin, wọ́n bẹ̀rẹ̀ sí sá sẹ́yìn. A ó gbàdúrà, olóore mi ò gbúdọ̀ nímọ̀ ogun, olóore ìjọ yìí ò gbúdọ̀ nímọ̀ ogun. A ó gbàdúrà yìí o, tẹ́wọ́n mi ká gba tọkàntọkàn. Gbogbo àwọn tí wọ́n promise ìjọ yìí tí wọ́n ń fẹ́, ọ̀run kó ṣe kí ni kó lànà fún wọn, kógun náà kí ni kógun náà kó di ìtẹ̀mọ́lẹ̀. Pàápàá kárọ́tì ìyá Kíkẹ́ nínú àdúrà wa torí pé olóore ìjọ yìí ni wọ́n.
Amen.
Pé ogun promise and faith lórí ẹ̀yìn ẹ̀kọ́ kí ni kó di ìtẹ̀mọ́lẹ̀.
Jésù.
Lórí Brother Desmond, ogun promise and faith kó yẹ kí ni kó di ìtẹ̀mọ́lẹ̀. Lórí Brother Shigbe, ogun promise and faith kó yẹ kí ni kó di ìtẹ̀mọ́lẹ̀. A pè já lẹ́ẹ̀mẹ́ta Jehovah Jésù Kristi, a ó sì lọ́nà àdúrà. Àdúrà! Já! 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 Jehovah Jésù Kristi! Michael gbogbo ogun promise and faith
Michael
Hallelujah, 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 hallelujah.
Já forí balẹ̀, já forí balẹ̀.
Olúwa ti gbọ́ àdúrà wa. Ṣẹ́rẹ́ tó bá tún di wákàtí kẹta, a ó continue pẹ̀lú àdúrà yìí. Mo mọ̀ pé ọ̀run á kún wa lọ ṣiṣẹ́. Kò ní rẹ̀ wá, kò ní sú wa. Ẹ ṣé. Brother Michael, ẹ wá. Mọ́mí Kíkẹ́ Rama, ẹ kú.
Ẹ wo, ẹjọ́, ẹ di kíkí yín mú bẹ́ẹ̀ yẹn. Àṣírí yín ti tú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tan kándù sí mi lórí, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń ṣe ìṣòro tó di ti tèmi. Ṣé ẹ̀yin lẹ́ ń bèrè lọ́ọ̀mì kí tó fún yín lówó tẹ́lẹ̀ ni? Ẹ wo, ẹjọ́, torí Ọlọ́run, mo rò pé mo ti ríbi tí mo máa dúró sí ni. Àṣé irọ́ ni mo pa. Ẹ for your information, oh, ẹ tún ti mú kándù dání. Ẹ fẹ́ tán lé mi lórí àbí? Kò lè work.
Tá a bá ń gbàdúrà fún yín.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbọ́dọ̀ ọkàn lẹ́nu yín. Ẹ di ọ̀rọ̀ yín mú. Mo rò pé mo ti ríbi tí máa ti máa jọ́sìn ni. Àṣé irọ́ ni mo pa. From now on, mi ò tún wá sí church yín mọ́. Màá wá ibòmíì tí lọ́ọ́ máa jọ́sìn. Fuck you. What rubbish nonsense.
Olùṣọ́, mo ṣàkíyèsí pé àwọn àgbààgbà ìjọ kan ò ṣe déédéé nínú ìjọ mọ́. Eléyìí tí ó fún mi ní concern. Pàápàá jùlọ eléyìí tó fẹ́ yà mí lẹ́nu ni ti ìyá àjọ wa àti ọkọ wọn. Mo rí pé wọn ò ṣe déédéé nínú ìjọ mọ́. Mo wá rò pé ṣé ìjọ Olúwa ni wọ́n ń bá jà ni àbí èmi olùṣọ́ àgùntàn? Àbí nǹkan kan wà tí ẹnì kankan ṣe fún wọn nínú ìjọ tí ò tẹ́ wọn lọ́rùn? Ṣé rí, tó bá jẹ́ pé èmi ni wọ́n ń bá jà, èmi àti wọn lè jókòó ká sọ, ká wo nǹkan tó bá ṣẹlẹ̀. Mo lè adjust. But tó bá jẹ́ pé ìjọ Ọlọ́run ló ń bá jà náà, ìjọ Ọlọ́run tún lè adjust láti wò pé okay, kí ni tí a ṣe láti ṣe àwọn èèyàn báyìí? Torí ó yẹ kí gbogbo wa wà nínú ìrẹ́pọ̀ àti ìfẹ́ kan ni. Inú mi máa dùn bóyá màá gbéṣẹ́ yẹn fún yín. Ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ kí gangan ló ṣẹlẹ̀, kí ló ń jẹ́ kí ìfàsẹ́yìn wáyé nínú ìjọ Ọlọ́run. Torí Bíbélì ní ká má ṣe kọ ìbáṣepọ̀ ara wa. Á wù mí kí ẹ bá wa ṣiṣẹ́ yẹn. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Hallelujah sir.
Hallelujah.
Ṣé rí gbogbo àlàyé tẹ́ ṣe, gbogbo ẹ̀ ló yé mi. Ṣùgbọ́n ẹyọ kan tó dá mi lójú ni pé ẹ lè ṣẹ̀ wọ́n. Olùṣọ́, ẹ lè ṣẹ̀ wọ́n. Mo mọ̀ yín tán. Ṣé rí ojú àti gbogbo bára yín ṣe rí o, Nóà lẹ fi jọ. Gẹ́gẹ́ bí mo ṣe ka Bíbélì mi o, tí Bíbélì ṣàpèjúwe Nóà. Ṣé wàá rí nípa tiwa? Ah, ìwà Sámúẹ́lì lẹ mú. Tẹ́ bá gbọ́ tí wọ́n ń kọrin pé ṣe mí lọ́mọ rere bíi ti Sámúẹ́lì, ọmọ tí kì í bá òbí rẹ̀ jiyàn, ẹ̀yin ni. Ẹ̀dá ni wá. Ah, ẹ̀dá gan ni. Èmi tún máa fi wá yín tọrọ ni pé Olúwa o, ò sì jẹ́ kí n nóru wa olùṣọ́. Mo wá mú dá yín lójú pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò sùsùsù tẹ́ ẹ gbéṣẹ́ ń fún mi, èmi náà wá yọjú sí wọn. Ń yọjú sí alàgbà aláràn àti ìyàwó wọn. Ń sì lọ rí alàgbà kẹta wọn náà. Ń bá gbogbo wọn sọ̀rọ̀. Ẹ sì rí i pé àyípadà ọba. Ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Bí mo ṣe ń dìde, ọ̀dọ̀ alàgbà aláràn mọ̀ ń lọ. Ń sì dọ̀dọ̀ ìyàwó wọn náà. Ń kó gbogbo ẹ̀ pọ̀. Ń fún yín lábọ̀ padà. Ẹ kú sí Olúwa, Olúwa máa ṣagbára dọ̀tun.
As a police officer, if I dey operation, you no go know say na me. Ah, Desmond Awuyemi. If my oga send me go operation, my eye dey turn red.
Inú ẹ pọ̀.
Èmi máa parọ́ fún Me?
mouth. Ọlá tí bọ́ bá wà lọ́wọ́ ẹ̀ náà ni, tí ò bá sì bọ́ lọ́wọ́ ẹ̀, ìwọ náà mọ̀ pọ̀ lẹ̀ ni.
Ah, I be man o. I be confirm man o.
Oga, you too get mouth.
See, let me tell you, one day, my oga send me go out. Our guys, they are like seven. Wọ́n ti tackle mi báyìí, mo fire wọn down ni.
Eh, na because say gun dey your hand na.
If go on, one on one, I go kill them.
Na lie.
No be matter of ìbọn. Mo jẹ́ kó mọ̀ agbára tí ọkọ ẹ̀ ní.
Ìwọ lágbára.
Ẹ dákun, kí wàhálà kọ́ sí báwọn. Ṣé báńkì yìí báńkì àkọ́kọ́ ni? Báńkì tí ológo tẹ́ ń gbé ni. Wọ́n máa ń gbowó ní Ìyànàpájà Community Bank. Wọ́n ò dà mí láàmú rí. Bó ṣe wò yìí, mo ní owó ní community bank, ní Ìyànàpájà Community Bank. Bí 25 làkáǹtì mi ti mẹ́mẹ́. Lówó tí ó tó owó bukú ti dẹ́rù bòsì. Máa dé sálẹ̀, àwọn ọmọ rẹ̀ wọ́n kọ́ lé tébù báyìí torí pé wọ́n ti sí AC fún wọn. Wọ́n gbé ọ̀gá kan ní ẹ máa bọ̀ lókè. Nígbà mo ti ẹ̀ pé tí n bá lókè, mo gbé wọ́n bá yàn kan rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ bí ọlá ni. Àbí àṣewọ̀já tí ó yìí lọ mẹ́mẹ́.
Ẹ calm down, sir. Ẹ má bínú.
Ọ̀gá ni ojú kọ́ọ̀bù tí ì lọ yìí.
Ẹ má bínú sí wa, sir.
Mo mú sẹ́ẹ̀kì wá, ẹ sì rí sẹ́ẹ̀kì mi, wọ́n tún gba sẹ́ẹ̀kì lẹ́nu sálẹ̀, wọ́n lọ́gàá ló ń fẹ́ rí mi lókè.
Ẹ ní sùúrù. Ẹ kàn lè wá síbí báyìí ká kàn gbé owó fún yín. I need láti confirm. I need láti mọ àwọn nǹkan kan nípa ẹ̀ náà.
Kò sí nǹkan kan tó kọ̀nfàmù. Bó ṣe rí mi, ẹ bó rí pé white garment mo wọ̀, I'm a Celestial Church. I come from Celestial Church. Bó ṣe wò mí, mo bọ́dá ó tó àwọn àgùntàn tí mò ń sọ, olùṣọ́ àgùntàn ni mí.
Bóyá kẹ́ pè wọ́n lórí phone so that a lè bá wọn sọ̀rọ̀.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yìn? Ẹ òbí ṣe ń bá mi sọ̀rọ̀ bí ọmọ kan tí mo bá yàn sọ̀rọ̀ tó bá fẹ́ tán lórí káàdì tí wọ́n mọ̀ pé the number you are dialing is not reachable. Wọ́n ń bá mi sọ̀rọ̀ bí customer care kémi ọmọ kọlù. Fóònù bẹ lórí pẹpẹ mi, mo ti ṣe wàásù lọ. Mo fi àwọn ọmọ tí mo ṣe wàásù fúnlẹ̀ ni mo sáré wá báńkì pé kí n wá gbowó. Mo sì dé mọ tí ń ṣe ọ́. Èmi náà ti múra rẹ wá.
That's not.
Wo mẹ̀mí náà múra rẹ wá ngbà. Ngbà wọ́n mọ ojú mọ́ wẹ́wẹ́.
Ẹ ẹ kí n pè wọ́n.
Ojú èèyàn lásán ló máa fi ń wò mí.
Níwò, o lágbára kankan, wọn tọ́rẹ́ ẹ máa ń nà gbà ẹ̀, ọ̀rẹ́ ẹ Peter.
Who dey call me? Abeg, leave my phone, na your phone.
Wetin happen?
I no pick.
Ẹ Plato ni pick.
Yeah, bring am, bring am. No, no bring am, no bring am. I go bring am.
Oh, I go carry am.
No, no carry am.
You don start again.
Leave me, leave me.
I go break this phone.
Na your phone. You go.
I go you sef, you know if I start, you no go fit wait. Which kind shit be this one?
You wan wetin happen? I go beat you.
Eh, pick your call now. You go beat two. Ah, ìwọ gan ò ní fẹ́ tẹ́ ọ bí alájà ẹ̀dá. Wàá ná ta ni? Ọ̀gá, get out, ta ni, ta ni? Ta ló ń bá sọ̀rọ̀? Oh, kí ni?
Hello.
Hello, sir. Good afternoon, sir.
Ah, Malo.
Oh.
Ah, Malo.
Which kind rubbish be this one?
Hello. Oh. Ẹ kú ọjọ́ mẹ́ta. Malo.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ta ló ń bá sọ̀rọ̀, kí ló dé?
A rí alàgbà kan bí báyìí.
Òjò.
Wọ́n ló jẹ́ lórúkọ àwọn.
Òjò Abídógún.
Bẹ́ẹ̀ni sir, mo rí signature yín lára check tó mú wá, but mo need láti confirm látọ̀dọ̀ yín náà, sir.
Ẹ má worry. Tó bá dọ̀la, èmi àti ẹ̀ máa wà.
Okay, ẹ̀yin àti wọ́n jọ máa wá lọ́la. Alright, sir. Family kan. Yes, sir. Kí n gbé phone fún wọn. Okay, sir.
Ajá wọkọ̀ yẹn ó ti fèbó sí i sọ́tọ̀. Ọmọ rẹ́rìn bíi ẹ̀kú fọ́ tìmọ́tì sáà sírí ẹ̀tú ní sọ wọ́n fèbó bá tiẹ̀ jẹ́ lórí fóònù àwọn òwú fún ọ látòrí fóònù.
Card.
Mi káàdì kíni ìní fún ọ lówó káàdì tẹ́lẹ̀ ni irú ẹ̀ tí mò ń tọ́jú lé wọn tó méje mo sì bímọ tẹ pẹ̀lú ẹ̀. Ègbè. Hallelujah sir o.
Hallelujah. Hallelujah.
And you too, and you too. God bless you. Amen, amen. Olúwa gbàkóso. Ẹ mo dé sálẹ̀ nísìn níbi báńkì wọn. Máa fún ọmọ tí mo bá ń bẹ̀ ń wè. Wọ́n á ní ọ̀gá kan ló ń fẹ́ rí mi lókè. Mo ti rò pé èèyàn kan tó ṣe jajaja ni. Nígbà máa dé bẹ̀ pé.
Alàgbà, ẹjọ́ dọ̀la. Àjọ ẹ máa wá sọ́dọ̀ wọn lọ́la.
Ẹ rárá, ẹ mọ̀ pé ọ̀la program wà. A gbọ́dọ̀ ṣe premier ìkórè. Premier ìkórè. Ah, hello? Hello? Hello?
Excuse me. This is iPhone. Yes. Thank you.
Kí ló máa ń ṣe ẹ́ gan? Máa ń ṣe bíi pé sometimes you dey like say your brain no even, e dey craze.
Mm-mm. School No dey your own head. Who you dey talk? Who you dey follow talk?
Kí ló dé? Who I no fit follow talk?
So sí rí pé ìwọ ọmọ yìí ò sọmọ dáadáa. Ẹ sọ rí pé ó sì bẹ̀rù aṣọ Olúwa tí mo wọ̀. Sọ̀rọ̀ pé bí mo ṣe dé òun ká ní lọ bá ti ní kàn mo sì dira kí wọ́n kó wọlé lọ. Ní ti bá tèmi lọ, security máa fún náà nìkan fún ọ náà nìkan.
Ẹ má worry, wọ́n máa fún yín, ẹ má worry, ẹ má gbowó. Ẹ má bínú, instruction tó bá fún wa la gbọ́dọ̀ tẹ̀lé.
Ẹ fílẹ̀ ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ṣọ́ọ̀ṣì sábà. Ẹ fílẹ̀.
Ṣé bá mi rí wòlíì Òjó?
Ah, Wòlíì Òjó, mi ì tí ì rí wọn lénìí.
Ẹ ò tí ì rí wọn lénìí?
Àná ni mo ti rí wọn last, tán wá ra polybag lọ́wọ́ mi ní shop. Mi ì tí ì rí wọn.
Mo ti ń wá káàkiri everywhere ní láti bá mi lọ ṣiṣẹ́ ìránṣẹ́ kan ní parish two lénìí.
Bóyá kẹ́ ẹ pe nọ́mbà wọn.
Mo ti ń pe nọ́mbà látẹ̀kan, kò connect.
Ó lè jẹ́ network, ẹ retry ẹ̀ wò bóyá.
Hello? Wòlíì Òjó, ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ mo ibo lẹ wà, ṣé wà láyìíká? Ẹ travel. Ẹ ò dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ pẹ́. Ìgbà lẹ máa wá dé? Ẹ ò tí ì lè sọ. Ó dà, kò sí wàhálà, òun á dùn yín mú. Ẹ kò sí wàhálà.
Olùṣọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ìmùlẹ̀ mọ́fò láyé o.
Èhé, irú èwo ni wèrè? Ó ga o.
Hallelujah. Hallelujah. Kò sí bí ẹ̀dá ṣe fẹ́ wà láyé tí ò ní ní ìdojúkọ tiẹ̀. Jésù Olúwa wa gan rí ìdojúkọ. Ṣé rí ìdojúkọ tí ìjọ yìí ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kò kí ń ṣe nǹkan tí a rí rí. Àmọ́ èmi mọ̀ pé Ọlọ́run fi ń sún wa síwájú ni. Torí tí ò bá sí ìdojúkọ, tí ò sí challenges, kò lè sí testimony. And if you run away from your challenges, it means you're not from a promotion. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ti kúrò nínú ìjọ yìí nítorí ìdí kan àbí òmíràn. Mi ò ní ọkàn búburú sí kankan nínú wọn, bẹ́ẹ̀ ni mi ò bínú sí wọn. Níwájú Ọlọ́run ọba alààyè tí a kì í pè jẹ́rìí irọ́, mi ò bínú sí kankan nínú wọn.
Ṣùgbọ́n àdúrà mi sí ẹ̀yin tí ẹ dúró, tí ẹ gbàgbọ́ nínú ìpè tí a fi pè mí, ni wípé Ọlọ́run ìpè mi kò ní já yín kulẹ̀. Ọlọ́run ìpè mi kò ní já yín kulẹ̀. Jésù. Ẹ wò ó, tẹ́ ẹ bá rí kankan nu wọn níta, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má bá wọn jà. Ẹ kí wọn. Mi ò ní sọ̀rọ̀ òdì sínú ayé ẹnikẹ́ni, torí pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni mí. Ṣùgbọ́n a ó gba àdúrà fún àwọn ìránṣẹ́ yìí pé gbogbo àwọn àgùntàn tí wọ́n ti ṣáko lọ níbikíbi tí wọ́n lè wà, ọ̀run kó ṣe kí ni, kó darí wọn padà wá sílé láláì ní ìpalára. Ẹ má jẹ́ n tàn yín, tí nǹkan kan bá ṣe ìkankan nínú wọn, wọ́n á nítorí pé wọ́n kúrò ní ṣọ́ọ̀ṣì mi ni, wọ́n á nítorí pé wọ́n ò lọ síbẹ̀ mọ́ ni, wọ́n á lólùṣọ́ yẹn ló ṣe bákan sí wọn. Níwájú Ọlọ́run tí mò ń sìn, tí a kò sì kí ń pè jẹ́rìí irọ́, ọkàn mi mọ́ sí gbogbo ènìyàn. A ó gbóhùn àdúrà sókè. A ó gbàdúrà. A ó sọ fún Olúwa gbogbo àwọn àgùntàn tí wọ́n ti ṣáko lọ, kí Ọlọ́run darí wọn padà bọ̀ wá sílé láláì ní ìpalára. Àdúrà tó Jésù Kristi mẹ́ta ìkẹ́lẹ́ mímọ́ ẹ gbogbo Olúwa jọ̀wọ́ bàbá Olúwa jọ̀wọ́ padà sílé láláì ní ìpalára. Olúwa Jésù Olúwa wa. Brother Matthew.
Brother Matthew. Jésù Olúwa wa. Àmín.
Brother Matthew. Gbogbo ẹ̀mí tó ń jẹ́ kí ẹ máa ṣe àṣejù, tó ń padà ń fa àṣetẹ́ fún yín, mo pa á láṣẹ báyìí pé lórúkọ Jésù kó wọnú ìdè. Àmín. Àní kó wọnú ìdè. Àmín Jésù bàbá. Ah ah. Ah ah. Ah ah. Ah ah. Mm. Orí ẹ̀ ò ní gbàbọ̀ ni. Àmín Jésù. Ẹ wo, ẹni tí ò bá ti lè tẹ̀lé ìtọ́ni kò lè bá mi jọ́sìn nínú ìjọ yìí o. Dandan kọ́ ni kọ́ ọmọ ọ̀jọ́ pọ̀ o. Tó bá jẹ́ pé mẹ́ta péré ló máa tẹ̀lé ìtọ́ni, ọ̀tọ̀. Tó bá jẹ́ pé mẹ́ta péré ló máa tẹ̀lé ìtọ́ni tó máa fi iṣẹ́ yìn mí, ó tó. A ó gbé ohùn àdúrà sókè o. Ẹ ó gbàdúrà pé gbogbo agbára tó ń ṣe ìlòdì sí ìjọ yìí kó wọnú ìdí lọ. Ẹ wo, tá a bá sọ̀rọ̀ nípa ìjọ, ènìyàn ní ìjọ. Pé gbogbo agbára tó fẹ́ ṣiṣẹ́ ìlòdì tó ń retí ẹlẹ́yà ìjọ yìí kó wọnú ìdí. Àdúrà.
Jésù
Olúwa
Mr. Desmond, àwọn EFCC wọ́n detect pé owó tẹ́ gbé wá ti pọ̀ jù. So wọ́n ní pé kẹ́ wá fún interrogation. But ó yẹ kẹ́ lè bá wọn sọ̀rọ̀ náà.
Of course, manager, ẹ ṣé. Ṣé mọ̀ pé àwọn EFCC, we are all government workers. And ẹ̀yin náà, iṣẹ́ yín large gan. But ó yẹ kí lè defend me now. Mi ò kò necessary fún mi láti yọjú sí wọn.
Àwa náà ti try best wa àti bá wọn sọ̀rọ̀, but wọ́n lẹ́yìn gangan làwọn fẹ́ rí.
Okay, no problem. Tó bá jẹ́ pé báyẹn náà ni, you know what to do.
Bẹ́ẹ̀ni sir. Okay, sir.
Oh, thanks so much.
Yeah, thank you, sir.
Okay, ẹ ṣé.
No problem. God bless you.
Yeah.
Hallelujah, sir. Ojú mi ti sọ. Pẹ̀lẹ́, ojú ń la rí wẹ́rẹ́ yìí. Báwo ni gbogbo nǹkan?
Ẹ máa wò pé ẹ rí mi sà. Ẹ kọjọ́ mẹ́ta sà. Ó tó bẹ́ẹ̀ sà, kẹ́ bínú. But ẹ sà, ẹ̀mí Ọlọ́run ń lò yín. Ṣe mọ̀ pé Ọlọ́run ń lò yín sà. Kò dẹ̀ kí n ṣe ẹbí mi náà. Alàgbà Òjó ló dá gbogbo ilé sà. But tí ẹ̀mí mi sọ fún mi pé tí bàbá sọ fún yín, mi ò lè rọ́nà àbáyọ. Mi ò lè rí ìtúsílẹ̀. Tí ó lọ jẹ́ kí n wá, kí wọ́n á jẹ́wọ́ gbogbo àìṣedéédé mi níwájú yín àti níwájú ìjọ mímọ́ sà. Alàgbà Òjó ní sà, bẹ́ẹ̀ sà. Wọ́n ní iṣẹ́ ìránṣẹ́ yín, ó máa ń fà bí ìgbín, bóyá ìta wọ́n máa ń fast gan, máa ń fò bí àṣá. Nítorí mo rò pé ayé ò dúró síbi kan. Èmi náà sì rò pé kí n tẹ̀lé wọn lọ sà. But gbogbo kìràkìtà mi, ìgbìyànjú mi náà kò sí nǹkan tí mo mú wá níbẹ̀ sà. Yes sà. Gbogbo owó tà ń san pa yìí náà, kò padà tì mí lọ́wọ́. Àwọn EFCC wọ́n ní kí n wá sí account pé ibo ni mo ti rówó, owó tó wọnú account mi, báwo ló ṣe jẹ́, èló ni mò ń gbà lóṣù gangan gangan gangan. Yes sir, ẹ sá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí sà. Ẹ jọ̀ọ́, mo fi olújọ mímọ́ bẹ̀ yín, ẹ dáríjì mí sà.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó wà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Brother Desmond, wíwá tẹ wá yìí kò jọ mí lójú. Torí mo mọ̀ pé máa wá. Bẹ́ẹ̀ àfi tó bá jẹ́ pé mo mú nǹkan míì mọ́ Ọlọ́run tí mo sìn lóko. Ṣùgbọ́n torí pé mo dúró ti Ọlọ́run májẹ̀mú tí mi ò sì yẹsẹ̀, mo mọ̀ pé ó máa dá mi láre. Well, ṣe rí ọ̀rọ̀ owó tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí. Tó bá jẹ́ pé owó tẹ́ ẹ fi ọwọ́ ara yín ṣiṣẹ́ fún ni, lórúkọ Jésù ẹ rí gbà láláì ní ìdádúró. Ṣùgbọ́n tó bá jẹ́ pé owó tó wá láti ọ̀nà èrú ni, kódà kẹ́ ẹ lọ sí Federal High Court, kí president fún yín ní go ahead, ọ̀run ò lè jẹ́ kẹ́ ẹ rí gbà. Bẹ́ẹ̀ ni, ẹ ní láti fààyè yín fún Jésù o. Torí Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ṣé rí nígbà tẹ́ wá ń gbà yẹn, èmi náà ṣe àwọn àìṣe kan pé mi ò wádìí pé irú owó wo ni ibo lẹ ti rí, kí ni source ẹ̀ nǹkan nǹkan. Mo wà carried away with the fact that pé ẹ̀yin náà lẹ máa náwó sí tọlọ́run. Èmi náà jẹ́ gbà ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú gbà wá. Ẹ má wàá fira yín sínú ìgbèkùn, ayé kankan ò ṣe yín. Kí wọ́n wí? Ẹ má fira yín sínú ìgbèkùn, ayé kankan ò ṣe yín báyìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń lé òjìji káàkiri, ẹ ò lè rí mú. Ẹ bọ́ síta, ẹ wá iṣẹ́, ẹ ṣiṣẹ́, kí Ọlọ́run fi àlùbáríkà sí iṣẹ́ yín. Ó ní pé nínú ògùn ojú wa làwa yóò ti máa jẹ. Hmm? Ẹ má tanra yín pẹ̀lú àwa ní ìjọrọ̀ kèfèrí o. Ṣé gbọ́ mi? Àwa ní ìjọrọ̀ kèfèrí, ẹ má fi tanra yín jẹ o. Iṣẹ́ tẹ́ bá ṣe, Ọlọ́run á fi ìbùkún sí o.
Ẹ sà, ṣé bí mo tẹ̀ ṣe wà yìí, mo ti gbà, mo ti sọ pé mo jẹ̀bi, but ẹ sá dárí, kò sí nǹkan tí èmi àtàwọn ẹbí mi fẹ́ jẹ. Ìyàwó mi ti fẹ́ kẹ́rù jáde kúrò nílé, ẹ dáríjì mi.
Ìgbàlà ọ̀run. Ọ̀run kó sọ di ńlá fún yín. Jésù Olúwa wa. Ẹ ohun tí a fi rán mi fún yín nìyẹn.
Èmi ni mo ní sà.
A rò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé sà.
Ẹ bá mi kílè o.
Ẹ sá dáríjì mi.
No, no, ẹ ò ṣẹ̀ mí. Ẹ tètè máa lọ. Ẹ rí àánú gbà.
Mo ń gbọ́ yín. Ohun tí mo bá wá ò pọ̀. Ọ̀rọ̀ àwọn alàgbà yín ni. Especially alàgbà Òjó àbí kí lẹ ṣe ń pè é. Ó ti wá bá mi o, wọn ò jẹ́ ń gbádùn o. Ẹ̀bẹ̀ ni lójoojúmọ́ o. Pé kí n bẹ̀ ẹ́,
Kí n bá wọn bẹ̀ ẹ́ kó gbaṣẹ́ alàgbà yìí padà kìnnì kan kìnnì kan. Ṣùgbọ́n lójú ìwòye tèmi, mi ì fẹ́ kó gbaṣẹ́ alàgbà yẹn lọ́wọ́ wọn. Torí mo béèrè lọ́wọ́ wọn. Mo ní nígbà tí ẹni tí ó gbaṣẹ́ alàgbà padà, ṣebí nǹkan kan lẹ rí lára ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó gba iṣẹ́ alàgbà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan yẹn ṣó ti kúrò ńbẹ̀ ni? Wọn ò lè dá mi lóhùn. Wọ́n dẹ̀ ní kí n ṣáà máa wò ó bẹ́ẹ̀, bákan tí kan ṣáà wọ́n ń wẹ́jọ, wọ́n ń wéje. Ṣùgbọ́n nǹkan tèmi kàn fẹ́ sọ fún ọkọ mi, má gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn padà o. Torí aròmàlà ni wọ́n o, tó jẹ́ pé tẹnu apẹ ni wọ́n fẹ́ gbọ́. Má gbà á o. Mi ní kó má bá wọn ṣe o. Gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run tí ìwọ náà gbé dání o. Mi ní má bá wọn ṣe. Máa bá wọn ṣe o. Sọ̀rí pé Ọlọ́run ti ń dìde fún ìrànlọ́wọ́ tiẹ̀ náà. Ọlọ́run dẹ̀ kí ń fẹ́ ní tiẹ̀ lẹ̀. Ọlọ́run ní fi ẹ́ lẹ̀ ńgbà kankan o. Àánú Ọlọ́run tó ti ń bẹ́ẹ̀ gbé kò ní padà lẹ́yìn ẹ o. Ọlọ́run ní dalẹ́ àtọ̀nà ẹrú o. Má bá wọn daṣẹ́ alàgbà pọ̀. But mi ní kẹ́ má jọ ṣe pọ̀. Ṣùgbọ́n má gba alàgbà mọ́ lọ́wọ́ wọn.
Ṣé kí n já yín sí kìnìún?
Hallelujah sir. Alàgbà, olùkọ́, ẹ má bínú sí mi. Ẹ rí mi bí ọ̀rọ̀ ọmọ onínàkúnà nú Bíbélì. Tó padà wá tọrọ àforíjì, mo rí pé mo rán gbogbo èèyàn sí yín. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tí wọ́n ń jẹ́ fún mi ní ìgbábọ̀ kan tó ṣe pàtó. Mo ní kólóyè Akérògùn náà bá mi bẹ̀ yín. Mo tún rán alàgbà àjọ wá sí yín. Wọ́n yọjú sí yín nígbà tí wọ́n á gbé sí kankan. Àtàárọ̀ gan mo ti wà láàyè. Nígbà mo tún wá rí bí ìjọ wa ṣe kún, mo ní bẹ́ẹ̀ rọ́ lọ́hùn. Tí gbogbo àdúrà mi lórí ìjọ yìí ó padà gbà. Ẹ foríjì mi. Ẹ dáríjì mi. Alàgbà, ẹ dáríjì mi.
Alàgbà Òjó, ẹ ò ṣẹ̀ mí, ẹ ò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan.
Yes sir. Ló ṣe.
Bí a ti kọ̀wé rẹ̀ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Ọlọ́run ní kẹ́ ẹ máa béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀ fún pé ẹ gbógun ti ẹni àmì òróró Olúwa, torí pé ẹ gbógun ti ìjọ Ọlọ́run alààyè.
Ìmọ̀ọ́mọ̀.
Ẹ ò ṣẹ̀ mí. Mo mọ̀ pé tẹ́ ẹ bá gbàdúrà, tẹ́ ẹ béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dáríjì yín. Àlàáfíà fún yín.
Ẹ wo, ẹ wo olùsọ, ẹ kàn ní Ìsẹ̀yìn ni mo sẹ̀yìn. Gbogbo ẹ tí mo rán sí yín, wọn ò fún mi lésì kan pàtó pé ń tẹ́ ẹ sọ rèé. Wọn ò sọ bóyá ẹ foríjì mi, bóyá ẹ ní kí n máa padà bọ̀. Mo tún ra akérògùn bẹ̀jù Lẹ́kí sí yín, wọ́n náà bá yín sọ̀rọ̀, wọ́n lẹ́ẹ̀ dá o. Ẹ dákun, ẹ foríjì mi. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wo yìí. Ìṣẹ́jọ́ mi, Ọ̀fíìsà Desmond ni. Ọ̀fíìsà Desmond ni ẹ fẹ́ fi tí ó fẹ́ kórìí ibú bá mi ni. Ọlọ́run ló ní jẹ́. Wọ́n ní ẹ wo kẹ́sì máa wo owó wèrè kan báyìí ní ẹ fi tẹ̀mí jẹ́ o. Yá ní èmi o. Àwọn ọmọ fẹ́mi lówó tí ó ju ti olùsọ lọ, mú sí pé múníà ẹ̀mí ọ̀run ò pé kí n gbà. Ẹ̀mí ọ̀run ò pé n gbà.
Ẹ wò, ẹ má wulẹ̀ ṣàtúnyẹ asán.
Yes sir.
Ọlọ́run á dáríjì yín. Àròjọ.
Ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ gbàtẹ́lẹ̀ ti foríjì mi. Ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọ kájọ lọ jọ́sìn kí n lọ wọ gámẹ́ǹtì mi.
Alàgbà Òjó, ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí, èmi ò láǹfààní àti sọ pé kẹ́ ẹ má wá sí ilé ìjọsìn torí pé ilé Olúwa ni, gbogbo ènìyàn ló sì wà fún. Ṣùgbọ́n nǹkan kan tí àǹfààní ẹ̀ ò lè sí mọ́ ni láti bá mi ṣiṣẹ́ pọ̀, torí gbogbo ohun tí mo bá ń ṣe láyé pẹ̀lú ìtọ́ni Kristi ni. Nígbà tí a sì ti fún mi ní ìtọ́ni láti gbà yín padà, mi ò ní lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ ẹ lè wá sínú ìjọ, ẹ bá wa jọ́sìn, ilé Olúwa ni, ẹnikẹ́ni ò lè lé yín. Àlàáfíà fún yín.
Olùsọ, ẹ dákun olùsọ, ẹ jẹ́ fún mi sẹ́kọ̀ndì, ẹ fún mi sẹ́kọ̀nd tààmù. Buhari sì gbọ̀sùn bàjọ́ sẹ́kọ̀nd tààmù, ẹ̀yin náà gbà mí sẹ́kọ̀nd tààmù. Ìní ṣe bẹ́ẹ̀ mẹ́ gbà mí sẹ́kọ̀nd tààmù.